Ibi máa dé máa dé. Ibi máa dé máa dé bẹ́ẹ̀ o. No, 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 eh. Ibi máa dé máa dé. Ibi máa dé máa dé o o. Ibi máa dé máa dé bẹ́ẹ̀ o. Ayé lọ à ń tẹ̀lé o. Ayé lọ à ń tẹ̀lé o. Ayé lọ à ń tẹ̀lé o. No, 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 no. Olóyè lọ̀rọ̀ yìí bá wí. Olóyè lọ̀rọ̀ yìí bá wí. Olóyè lọ̀rọ̀ yìí bá wí. Ààyè ó gbọ̀ngbọ̀n. Elédùmarè lọ́ba tó ń ṣọmọ. Elédùmarè lọ́ba tó ń ṣọmọ fún ni. Bàbá mi lónìí kò dùn kò pọ̀ kò pẹ́ lọ́wọ́. Orí jẹ́ kí n rọ́mọ gbẹ́jọ́. Ọmọ alálùbáríkà tó máa tọ́jú mi. Torí ọmọ ẹni lọ́la ẹni. Ìgbà tá a bá lọ ta ò sí láyé. Ọmọ níwò lédè ẹni ò àyè. Jẹ̀rọ ọmọ gbẹ́jọ́. Ṣèbí bí ni wọ́n bí mi. Ìrọ̀ ọmọ gbẹ́jọ́. Ọmọ tó máa wúlò fẹ́ bí. Tó máa wúlò fá. Tó máa wúlò fúnra rẹ̀ alọ́ba ààyè. Tọ́lọ́hun dákun ṣàánú fún mi, má ṣe mí lágàn ayé o ààyè. Má má ṣe mí lágàn.
Oh, Kamaru ma always rep Nigeria anytime.
Honestly, ìyá wẹ̀rẹ̀ bọ̀bọ̀ yẹn jẹ.
Ìgbà tí èèyàn ń jẹ fùfú ní kó máa strong. Fùfú àti àpò ló máa ń lọ.
I dey tell you.
Honestly, eré wà beyond football.
I'm telling you. But anyways, ṣé ẹ enjoy ẹ̀ tàbí kí n gbé mọ́tò lọ?
Ṣèbílẹ̀ làwà.
Rárá, àwa jọ mú tì.
Ah, okay.
Jọ̀wọ́ bá mi lókè ní bá mi lókè bá mi lókè. Sórí àwọn àgbàlagbà kan máa ń pa òwe kan. Wọ́n ní tí a bá ń bára wa rìn, tí a bá lè bára wa sọ òdodo ọ̀rọ̀, we're not good friends. Yes, show me your friends. I'm serious. So gbogbo nǹkan ló máa ń gbà bí eré.
Owó náà wọ́n ṣe serious pa. Bọ̀bọ̀ bọ̀bọ̀ sọ̀rọ̀ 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 sọ̀rọ̀.
Mi ò understand, ó tún fẹ́ serious jù gan báyìí sí.
Ó ti sí wọ́n ṣe serious, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ sọ, Táíwò? Ẹ mi ò understand ní ìlú lè gbé o concentrate o.
I'm serious, seriously. Jokes apart. What mo fẹ́ sọ ń sìn, mo serious.
Ó ti sọ pé òun serious ọ̀dà.
Ọ yẹ jẹ́ ká listen.
Okay. Mo wà.
How long have you been married?
Ah, Bọ́dé, question tó bẹ́yẹn, ó yẹ kó lè dáhùn.
Mo ṣe máa dá lóhùn ọ̀rọ̀ àgọ́, question àgọ́ ni mo ṣe máa dá lóhùn fún kíni.
Ó yẹ kó mọ̀ pé Táíwò serious lórí eré tó ń bí ẹ̀yìn. Ìwọ kò try láti dáhùn.
Okay. 2.5 years.
2.5 years. Mi ò dẹ̀ wá bí báyìí kí n bọ́ bàtà sẹ́nu ọ̀nà. Kí n fẹ́ jáde padà kí bàtà kan ti ẹsẹ̀ kan ti ṣeré lọ. Kí n máa béèrè pé ta ló mú bàtà. Mi ò wá bí báyìí kí n fi fóònù sórí dining table kí fóònù jábọ́ kí n ní ta ló já fóònù kọ́ ní junior ni. Ṣáà ló ní ìtì, wọn ò bẹ fi blade tán. Wọn ò ṣe drawing, kò sí any map of Nigeria, map of Africa ń bẹ̀.
Táíwò,
And you are happy. Ṣorí tí idiot tí yóò bá lè bẹ́ẹ̀ sọ lórí ọ̀rọ̀, èmi máa bẹ́ẹ̀ sọ̀rọ̀. Kí ló ń ṣe ẹ́? What is wrong with you? Èmi fúnra
Táíwò. There's nothing wrong with you. No, excuse me. Honestly, Táíwò, medically, test tí mo carry out láàárín Bọ̀dé àti Tófúnmi, they are perfectly alright.
Ṣùgbọ́n wọn tó sọ. Ìgbà míì mo máa ń gbé báwo ló ṣe lọ sí medical school tó dẹ̀ medically kò sí nǹkan tó wrong pẹ̀lú ẹ̀ and you are over comfortable pẹ̀lú ẹ̀. You are so satisfied with that.
Ẹ kí ló wá fẹ́ ká ṣe?
Wo bí, let me tell you something. Tó o bá bẹ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀, ìmọ̀ bẹ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀. Sórí èmi fúnra mi, ìgbà tó ṣe wà lápò, mo lè ka iye oyún tí mo lọ bá àwọn girlfriend ẹ lọ ṣẹ́. So of course I know there's nothing wrong with you. Kí ló wá ń ṣe ẹ́?
What's your problem? Ṣorí tí problem yẹ pé problem ẹ àti bóbìnrin sọ máa bẹ́ ṣe. And meanwhile, ká ẹ tábọ̀sì bọ́ sí app tí wà ń sìn. Just look into your pocket, download ẹni. Wàá ṣà wàá rọ̀ ni àti pupa àti dúdú àti tó lọ́yàn àti tó ní ìdìbò gbogbo ẹ̀ lọ́wọ́ à ń bẹ̀. What's your problem?
Taiwo, Taiwo, àwọn
Aláyé mi ò bẹ́ẹ̀ sọ̀rọ̀. Mi ò bẹ́ẹ̀ sọ̀rọ̀ o. I'm not talking to you. Ọ̀pọ̀ ọmọ ẹbí mi wà tí ọtí níta. Ṣé ọmọ ẹbí mi wà tí ọtí níta?
But omi yàtọ̀ sí Bọ̀dé náà.
Why ló fi yàtọ̀?
Ẹ kí ló dé? Ee, ẹ̀yin wèrè, ẹ má jà o. Ẹ má jà o. Kí ló dé ń lo Panadol sí headache tèmi? Kí ni problem yìí gangan? Okay, fine, on a lighter note, yeah? You said it well. Well said, well said. Nǹkan tó sọ, àbátọ̀múwá ó dá. Why you?
Ìyàwó ọ̀rẹ́ mi.
Àwa ẹ̀.
Bọ́lájídé.
So,
Ṣé wàá pa?
Baby, kí ló dé tí ojú ẹ̀kọ́ rẹ̀ lọ́wọ́ báyìí?
Mo wà alright. Báwo ni date?
Ìyá.
Bọ́lájídé, ṣe ṣáà enjoy ara yín? Listen, take care ara yín. Please baby. Jẹ́ lọ freshen up.
But why? Why? Ìwọ tí mo rò pé màá ti jókòó dèdè ní Emre Hotel. You see, mo ti múra tán báyìí náà. Mo ti múra tán kí n máa bọ̀ wá báyìí ní Emre Hotel ni mo lò tún sọ fún mi, lò tún fún mi lánàá that story. Ok, mi ò bínú, mi ò bínú. You know what? Ṣé ọ̀la ẹ̀ máa jẹ́ ọ̀la bó ṣe sọ yẹn? Ṣé kì í ṣe pé o tún máa disappoint mi ní ọ̀la? Ara mi wà lára, kí ló máa ń ṣe ẹ́? Kí ní yìí ò jẹ́ nǹkan mi ìdílé náà lọ ní ó ti pẹ́, ó ti pẹ́. Kò jẹ́ nǹkan mi jù bẹ́ẹ̀ lọ. Anyway, I love you. Love you, sweet. I love you, darling. Love you, love you. Love you.
Ta ló tún ṣe I love you fún? O ò ní tìjú mọ́ rárá rárá. O ò tiẹ̀ wọjú orí ẹ̀. Wọ́n ti sọ bẹ́ẹ̀ náà, wọ́n ní dànìdànì ò ń bá ni lágbà, kékeré ló ti ń bá ni lọ. Ìwà tó wù láti kékeré, òun ò jáwọ́ kúrò ní àpọ̀n tí ó yọ kó dá mi lákàlẹ̀.
Woman, woman, kí ló dé?
Ẹ́
Kí ni ẹ fẹ́ fowó ṣe? At what age? Nígbà wo lẹ fẹ́ jowú dà? Ṣé ibi ta lò yín dé yìí náà ṣé kò tí ì lápẹ̀rẹ̀ tó ni?
ṣé ẹ gbọ́rọ̀?
And apart from that, ta ló sọ fún ẹ pé obìnrin, kí ló fún ẹ ní impression pé obìnrin àbí girlfriend ni mò ń ṣe I love you fún? Nígbà tó mọ̀ tó mọ̀ I love you. You see? Jẹ́ kí n sọ ìtumọ̀ I love you fún ẹ.
Mo fẹ́ gbọ́.
Ọmọ tí mo bá bínú, tí mo bá fẹ́ràn ẹ̀, mo lè sọ fún pé I love you. Ọ̀rẹ́ tí mo bá ní tó jẹ́ ọ̀rẹ́ gidi, ọ̀rẹ́ mo lè sọ fún pé I love you. Partner in business, màá sọ fún pé I love you. Èwo ló mọ̀ tí mò ń bá wí tí mò ń ṣe I love you fún bẹ́ẹ̀? Ṣé tí n bá ti ṣe I love you, ó ti túmọ̀ sí obìnrin ni?
Èmi mọ̀. Fárẹ̀ balẹ̀. Èmi mọ̀ pé kì í ṣe ọ̀rẹ́ àbí partner àbọ̀mọ ẹ̀ ló ń ṣe I love you fún. Èmi mọ̀ pé obìnrin òun ló ń ṣe I love you fún tó tún sọ sweet. Ẹ̀rí ẹ̀ ń pa mí.
Kò yí ẹ tó ni. Bàbá lókè, orínú mi o. Òrọ́wọ́ mi, orínú mi, orọ́kàn mi o. Ìwọ ni witness mi o. Ọlọ́run, ìwọ lólùgbèjà mi o. Aráyé ti mọ̀ mí mọ́ ẹ o. Má jẹ́ kán ṣe sí ọ̀mí o. Aráyé ló ń parọ́ mọ́ mi lójú ẹ̀mí ẹ̀ yìí o, bàbá lókè. Ìwọ nìkan ni the only witness tí mo ní láti lè confirm pé I love you tí mò ń ṣe, mo ṣe tọkàntọkàn fún ọ̀rẹ́ mi o. Ọ̀rẹ́ ni mo ṣe I love you fún ló ń parọ́ mọ́ mi yìí o.
Wo Ọlọ́run, ìwọ náà rí o.
Bàbá lókè.
Ṣáà bá mi dárí ẹ̀ṣẹ̀ jì torí ìwọ náà mọ̀ pé irọ́ ló ń pa Ọlọ́run, torí obìnrin ló ń ṣe I love you fún. Àwọn àlè ẹ̀ ló ń ṣe I love you fún. Ìwọ náà mọ̀ bí Ọlọ́run. Ó rí, ó tún fi ẹ́ jẹ́rìí irọ́.
Wọ́n tiẹ̀ wá sọ wípé bẹ́ẹ̀ náà ni obìnrin ìjọ ṣe ẹbẹ́ jẹ́ pa ni.
Ọlọ́run má jẹ́ pẹ́ kú torí ẹ̀. Àwọn wo ni?
Níbi ta jẹ yín dé, níbi ta jẹ yín dé, ẹ ti wọ́ lẹ́sẹ̀, ẹ ti wọ́ lórí, ẹyẹ ń jowú yìí náà.
Èmi nítorí pé àjọ máa bára wa wọ́n di ọjọ́ ogbó nú ilé yìí ni mi ò fẹ́ kán bá mi dùn. Ẹ ṣáà jáwọ́, ẹ jáwọ́.
Excuse me. Ìyẹn ò sí nínú agreement wa o. Bára yín dògbó, bára yín dọjọ́ kú, ìyẹn ò sí nínú agreement o. Mo sorry o, mo sorry o. Ọlọ́run ló lẹ̀mí tèmi o. Ọlọ́run ló lẹ̀mí mi o. Ẹ jọ̀ọ́ o.
Kí ló tó máa ṣe báyìí bí sọ̀rọ̀ mi?
Mi understand.
Are you kidding me right now?
Are you joking with me right now? Stop the pretense.
Mo mọ̀ ṣe bẹ́ẹ̀ sí ni.
Oh.
Bẹ́ẹ̀ni.
Oh. So kí ló rí lọ́bẹ̀ tó fi wá rọwọ́?
No, ṣé o mọ̀ pé gbogbo nǹkan tẹ̀ ń sọ látẹ̀kọ́ yẹn ó ń bà mí lẹ́nu? Ṣọ́ọ̀rẹ́ nìyẹn. No, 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 ṣọ́ọ̀rẹ́ nìyẹn. Ṣọ́ ń pè yẹn lọ́rẹ̀ẹ́. Please.
Táyọ̀. Jídé.
Yeah.
Mo fẹ́ bẹ̀rẹ̀ question kan lọ́wọ́ ẹ̀ méjèèjì. Kí ni wọ́n máa ń fàgbà ṣe?
Wọ́n máa ń fàgbà rẹ̀ nínú ìgbìmọ̀.
Mo fàgbà chance ní ẹ̀. You understand? Nǹkan tó bá lè ṣẹlẹ̀ sí tí àwọn bá ṣe fún yín, èmi náà mo ṣe fún yín. You understand? I beg, I beg àwọn beg una. You can not vex, má bínú. Mo bí nǹkan tó ṣe yẹn right, but ẹ̀bẹ̀ náà ni mo máa bẹ̀ yín, ẹ má bínú. Ẹ yẹ kẹ́ ẹ mọ̀ pé kò ṣòun náà ṣọmọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ náà.
Honestly, buddy, nǹkan tó ṣẹlẹ̀ ń jẹ́ yẹn, ó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu gan. It's not like that now. Tó fún mi tí mo mọ̀ kò ń hùwà bẹ́ẹ̀, but ìwà tó wù yọ yẹn, honestly, kò ń ṣàrẹ̀ rárá.
Today, moment tí girl yẹn wọlé ojú tó fi wọ̀ mí. Tó bá yẹ pé mo ní agbára kan tí mo kàn lè sọ pé ilẹ̀ lánàá jẹ́ kí n lè wọnú ẹ̀ kó gbé mi ní period yẹn mo máa ṣe. Man, o ní láti rí bí mo ṣe feel. Like, ó wù mí báyìí pé mi ò tiẹ̀ jẹ́ nǹkan kan. At least ó yẹ kó respect wa pé ọ̀rẹ́ ọkọ òun la jẹ́.
Táíwò, ò ní láti máa sọ gbogbo eléyìí fún mi. Ṣùgbọ́n ṣojú èmi náà. Honestly, Bọ̀dé, ó kù díẹ̀ káàtó, I'm telling you.
Ibi nǹkan tí mo ṣe wá bá yín pé kí n lè apologize fún yín nìyẹn.
O so to believe pé tó bá ti dọ́dọ̀ wá ń sìn tó bá kàn ti sọ̀rọ̀ àdàmà àwa ò lọ́gbọ́n.
No be so, guy. Má máa tẹ̀sán bọ̀ ju bó ṣe yẹ lọ náà. Tá bá tún gbọ́rọ̀ yìí wò, tá bá ní pé ká play back gan sef. If you were in our shoes, you would have done worse.
Kí ló mean by that?
Ṣé mo gbọ́ nǹkan tó sọ lọ́jọ́ yẹn? Yes.
Ó gbọ́ nǹkan tí mo sọ.
Yóò bí gbọ́ nǹkan tó sọ náà. So what would you expect of her?
Mo sọ fún ẹ, ó ti tó. Mo sọ fún ẹ.
Ẹ̀ tó bá wá gbọ́ nǹkan, tó bá gbọ́ nǹkan.
Sọ ọ̀gá wọn máa lo gbójú.
Tó ti ṣe èwo lójú
Wọ́n máa lo gbójú. Yóò ní wọ́n máa tó bá if you were in our shoes, ṣé ìrìn ṣe jù báyìí lọ? Wọ́n dá sọ pé kíní.
Ó ti tó.
Nǹkan tó fà á nìyẹn náà, bóyá react yẹn.
ó ti pọ̀ jù náà.
Ẹ má jẹ́ ká gbà yẹn bí ẹni gbàgbọ́ ọtí. Ẹ jẹ́ ká gbójú ń bẹ̀. Ẹ́ ṣé nǹkan tá máa drag.
Ọ̀gá wo, ayé ò lé ọbẹ̀ òrùn ẹ fẹ́ mi lọ́tí o.
Ọtí tó gbé wá láti lè yàn.
Honestly, ẹ jẹ́ ń gbẹ̀rí ẹ̀jẹ̀ láàárín yẹn, kò lọ tí ń lé lóòótọ́.
Ló ṣe wéré ṣeré ni.
Mi ò lọtí o. Mi ò lọtí. Mo ti kọ́ tí mi.
Tó bá lọ tó máa lágbo.
Girlfriend ẹ, Nana, Nana náà sẹ́nu mi.
Tí ò bá lọ tí alágbo.
Wọ́n lọ lọ tí ń
Neighbor mi, Nana.
Èmi ò déètì Nana, mo ti sọ.
Òun like Nana.
Ìwọ like Nana.
Ó ṣì dá.
Ṣé egun ni mò ń sọ yìí? Àbọ̀ bọ̀rọ̀ tí mò ń sọ. Mo ní ta lẹni tó fún ẹ ní oyún inú ẹ? Ta ló fún ẹ lóyún?
Mami, mami, àṣìṣe ni mi mọ̀ọ́mọ̀. Mami, mistake ni.
Àṣìṣe ló fún ẹ lóyún. Ṣáṣìṣe ló fún ẹ lóyún? Mo rò pé nǹkan ń ṣe ẹ́. Kí lorúkọ àṣìṣe? Ta làṣìṣe náà? Ẹ máa gbà mí lọ́wọ́ ọmọ yìí. Ẹ gbà mí lọ́wọ́ ọmọ tí ò fẹ́ sọ ọ̀rọ̀ jáde yìí. Tí bá bù ẹ́ ń gbẹ yẹn.
Màmá Kíkẹ́, Màmá Kíkẹ́, ẹ wo bí sórí sùúrù ni o máa ṣe o. Ewúrẹ́ ti wọ̀sọ̀rí aláwo, ọ̀rọ̀ dọ̀rọ̀ sùúrù. Má jẹ́ kí ọmọdé yìí, má jẹ́ kó dákún hypertension tó wà lára ẹ̀ o. Nítorí pé tó bá ń ṣènáwó lágbolé ń kángun sẹ́nìkan jẹ́ nìkan lọ. Tó bá ṣẹlẹ̀ ń sìn mí ni máa dá. Kíkẹ́ òun ṣọmọdé débi kó má mẹ́ni tó fún òun lóyún. Ó dẹ̀ ti sọ fún ẹ pé òun ò mọ̀ọ́mọ̀, ó láṣìṣe ni. Sórí advice tèmi ni pé jẹ́ ká filẹ̀. Jẹ́ àfilẹ̀ bẹ́ẹ̀, jẹ́ ó wà bẹ́ẹ̀, filẹ̀ bẹ́ẹ̀, kó bímọ bẹ́ẹ̀, kó dẹ̀ máa tọ́ ọmọ ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, kí lọ̀rọ̀ tẹ́ ń sọ yìí?
Ká dẹ̀ máa bá tiwa lọ ń tiwa nígbèsí ayé wa bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ wo lẹ́ ń sọ yìí? Ṣé ọ̀rọ̀ tó yẹ kẹ́ máa sọ lẹ́ ń sọ yìí? Ẹ dúró, ẹ jẹ́ kí mi béèrè lọ́wọ́ yín.
Ìtumọ̀ ọ̀dà
Àṣìṣe tó ló fún un lóyún, ẹ máa ṣiṣẹ́ àbí?
máa gbọ́ mi.
Ṣé ẹ mẹ́ni tó fún lóyún? Tó bá mẹ́ni tó fún lóyún, ẹ̀yin ni kẹ́ sọ fún kó lọ pè wá. Tó bá dẹ̀ jẹ́ ọmọ onítọ̀hún fúnra ara yín, tẹ ẹ mọ nọ́mbà ẹ pè lórí aago kó wá.
Èmi ò mọ̀.
Àmọ́ tí ò yẹ ni pé ọmọ yìí ti dárúkọ ẹni tó fún òun lóyún. Èèyàn méjì ló dárúkọ. Àkọ́kọ́, ó ní àṣìṣe ni. Ẹlẹ́ǹkejì, ó ní mi ò mọ̀ mọ̀. Ṣé o mọ̀ pé ó ti dárúkọ ẹni tó fún òun lóyún nìyẹn ni?
Ṣé èèyàn ló jẹ́ orúkọ tó dáa? Àbí báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? Irú ọ̀rọ̀ wo lẹ ń sọ yìí gbọ́ngàn?
Àmú kan ní àṣìṣe àti mi ò mọ̀ mọ̀ náà ni.
Mo máa wá dáná. Ẹ jẹ́ ẹ gbà mí kalẹ̀ kò yé mi mọ́ o.
Àbí o ò mọ̀ mọ̀ àbí?
Àṣìṣe ni.
Àṣìṣe tún ni. Ṣé ìwọ náà ti gbọ́?
Mọ́mọ́.
Àṣìṣe ni, mi ò mọ̀ mọ̀. Ìkan nínú méjèèjì ni ìwọ fọkàn ẹ balẹ̀. Má fúnra ẹ láì hypertension o. Èmi ò fẹ́ o. Nítorí tí wọ́n bá tún fúnra ẹ yẹn ń sìn, èmi ni màá máa gbé ẹ lọ sí hospital, la máa máa lọ rò fún ẹ. Nítorí mi ń sọ nìyẹn. Mi ò mọ̀ mọ̀, àṣìṣe ni.
Ah! Irú ayé wo ni mo wá yìí gangan náà?
Orúkọ méjì ló dá. Kí ló dé?
Irú ayé wo leléyìí báyìí nítorí Ọlọ́run?
Kí ló ṣayé tó wá?
Ẹ ṣé ayé mo rí gbogbo bẹ ṣe ń sọ ẹyẹ yìí gbogbo mi tí ẹ máa rí bí ẹyin tí mo ti ẹ̀ wá yìí ẹ tí ẹ ooo. Ah!
Ó mà ṣe o. Ẹni tó wà lẹ́wọ̀n mẹ́ni tó ń gbé tó ń ṣètò wọn.
Kí lẹ́yìn fi ń ṣe tèmi?
Tí wọ́n ní mò ń ṣe.
Ẹ ṣe tèmi jáde. Ẹ bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ń ṣe tèmi lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ọ̀pọ̀ tí ilé kí. Ẹ.
Ọlọ́run jẹ́ yí ẹ, kò yí ẹni, á yí ẹ lọ́la. Mo ti wí tèmi. Àṣìṣe ni mi ò mọ̀ mọ̀. Ṣé bẹ́ẹ̀ dẹ̀ mú kan nínú méjèèjì?
Mo lẹ wá lọ.
Àyè mi ti sọ tèmi. Èmi ti wí tèmi. Mo wí tèmi náà. Ó ní àṣìṣe ni, ó ní àìmọ̀ọ́mọ̀ ni. Wàá dẹ̀ mú kan nínú méjèèjì. Àṣìṣe ni mi ò mọ̀ mọ̀.
Ẹ mà gbà mí, ẹ rà mí kalẹ̀. Kó má má jẹun tí mo máa ń rò, kó má jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Ohun tí tó wá sí mi lọ́kàn kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Kò má jẹ́ jẹ́ ohun tí mo máa ń rò yìí.
Ibi máa dé máa dé.
Wo ọkọ mi, ṣáàjò mo fọlọ́ pé kó máa wá gbé lọ́dọ̀. Ìfẹ́ kó dúró sí bíbá yìí. Torí ọmọ èmi àti bàbá ìyá máa ń gbọ́n mi sí omi òtó lọ́rọ̀ ọ̀rọ̀ wa. Tó bá tún dúró bíbá yìí, wàhálà míì tún máa ṣẹlẹ̀ ní. Á tẹ̀ tó máa sọ̀sọ́ kùsù ẹnu ẹ̀ jáde bí ìdè fẹ́ wàhálà. Jẹ́ kó máa bọ̀ lọ́dọ̀ ẹ̀, kó máa gbé lọ́dọ̀ ẹ̀. Àbí nígbà tá a bèrè níbi ní bá àrí kókó. Ká dẹ̀ lọ fàṣírí mọ́ àbù ní ọ̀dọ̀ tiẹ̀. Ọmọ ìyá ẹ̀ ṣáà ni. Ẹ́
Ẹ máa ń mi ò sí wàhálà. Èmi ṣáà mọ̀ pé tí bá bá Bọ̀dé sọ, mo mọ̀ pé ó máa gbà. Ṣùgbọ́n Bọ̀dé láláṣẹ, ẹ jẹ́ kí n tẹ̀ kọ́kọ́ bá sọ náà.
ẹ bá a sọ.
Mo ti mọ̀ pé tí bá ti sọ pé ẹ mọ́mì ló sọ bẹ́ẹ̀, mọ̀ pé ó máa gbà. Bọ̀dé jẹ́ ká kọ́kọ́ fún un ní iye tiẹ̀.
Bá mi ó ó dà bẹ́ẹ̀, kó bá mi sọ fún un. Mo ní kó jọ, kó ṣáà jọ, kó gbà mí bí mo ṣe rí.
Kí ẹ̀ lè wá Kẹ́mi sókè.
Ṣé kò tó ni?
Ẹ wò, ẹ má ṣe ra yín léṣe fẹ́mi o, ẹ má yẹ kí kíkẹ́ pa yín fẹ́mi o, màámi, mi ìfẹ́ wàhálà o. Ẹ ṣáà lóògùn yìí.
Ibi máa dé máa dé. Ibi máa dé máa dé bẹ́ẹ̀ o. No, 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 no. Ibi máa dé máa dé. Ibi máa dé máa dé o.
Tókunmi,
Ibi máa dé máa dé bẹ́ẹ̀ o.
kí ló ṣe é náà?
Bọ̀dé, I want to have my baby.
You will.
Nígbà wo? Ìgbà wo máa finú ṣoyún tí màá fẹ̀yìn gbọ́mọ pọ̀?
Hey, sure. Bíbí la bí ẹ. Ìwọ náà máa bí tiẹ̀. Ọlọ́run dẹ̀ ló ń ṣe ọmọ, Ọlọ́run ò pín dọ́gba, àmọ́ máa pín kàn wá náà. Má worry ara ẹ̀, Ọlọ́run á ṣe ọmọ fún wa.
Bọ̀dé, nígbà wo lọ́lọ́run máa pín kan èmi? Bọ̀dé, wo bó ṣe bọ́mọ lọ́mọ ṣeré bíi tọmọ tiẹ̀.
Hey, hey, hey.
Bọ̀dé, I want to have my baby.
Hey, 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 hey.
I want to have my baby.
Hey.
I need my baby.
Hey.
I need my baby.
Ibi máa dé máa dé. Ibi máa dé máa dé bẹ́ẹ̀ o. No, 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 no. Ibi máa dé máa dé. Ibi máa dé máa dé o. Ibi máa dé máa dé o. Ayé lọ àwọn tẹ̀lé o. Ayé lọ àwọn
Mi ò believe the way tí o ṣe handle matter pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi. Trust me, man, you have actually proved that my baby is more mature.
Baby, it's my responsibility láti respect àwọn ọ̀rẹ́.
Yeah.
Your friends are actually my friends.
Actually, you're right about it. Very right, thank you.
Ẹ̀hẹ́n, kí n tó gbàgbé, mọ́mì tiẹ̀ ní kí Kíkẹ́ àti Junior wá wà pẹ̀lú wọn for some time.
That wouldn't be a problem. A lè lọ drop one on adé fi opportunity and fi rí mọ́mí àbí kí ló fi.
That's fine.
Okay, how long ni wọ́n sọ pé wọ́n fẹ́ lò?
Maybe a week, two. I don't know.
Okay.
Ìgbà tá a bá lọ ta ò sí láyé, ọmọ níwò lédè ẹni ò àyè. Jẹ̀rọ mọ̀ gbẹjọ́.
Bọ̀dé. Bọ̀dé. Kí ló happen? Kí ló dé tó lost bẹ́ẹ̀? Ṣé o wà okay?
Mi ò okay, mi ò okay, mi ò okay rárá.
Ó wà okay.
Yeah, báwo ni mo ṣe fẹ́ wà okay, Jídé? Jídé, wò mí now, wò mí now. Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe Ọlọ́run? Ah, ah. For this long mo ti wà married, mi ò lọ́mọ pé máa pè lọ́mọ tèmi gangan. I mean, it's. Ah.
Bọ̀dé, but ó yẹ kó understand kìíní ni. Ó yẹ kó mọ̀ pé Ọlọ́run ló ń ṣe gbogbo ẹ̀. Ọlọ́run ò lè dá ẹ lágàn. You surely have your babies. Eh? Ọ̀rẹ́ mi, ó tún wá ronú gbórílé steering. Jọ̀ọ́ torí Ọlọ́run, ó ní láti go this far on this. Àwọn ọmọ tí ẹ máa wá.
Àwọn ọmọ tèmi máa wá.
Please. Honestly.
I would have my babies.
Yeah. Just let's hope on God. That's all.
I think Taiwo is right.
Olóyè lọ̀rọ̀ yìí bá wí. Olóyè lọ̀rọ̀ yìí bá wí. Olóyè lọ̀rọ̀ yìí bá wí. Ó gbọ̀ngbọ̀n ó òye o. Tó fún mi kò kà ó.
Erama.
Hey, baby.
How are you? Yeah.
Guess ẹni tó dé. I know, kí ló lè guess? Ọ̀rẹ́ mi ti máa ń sọ pé fún yín, Cynthia.
Oh, the one that lives in Port Harcourt.
Yeah.
Ah, oh, madam, you're welcome.
Yes, sir.
Uh-uh. Wow. Anyways, cheers, you see that lady,
Oh, she don't down lọ́wọ́.
Okay, good, good. Let me just quickly go.
All right, all right.
Yeah. Make yourself comfortable, please.
Yeah.
Yeah.
Nice to see you.
Yeah. So for me, no now. Kí ló tó lè sọ fún mi pé ọ̀rẹ́ ẹ̀ ń bọ̀?
My darling, má bínú. Ṣorí bó ṣe pè mí náà, ó pè mí lójijì ni. Ṣùgbọ́n bó ṣe tiẹ̀ ń sàn lórí fóònù, ẹ̀rù àyà mi gan já bó ṣe pè mí. Má bínú, kó dẹ̀ wá wo, mo ti ń pè é látàrọ, kémi náà ti explain fún ẹ. Kò nọ́mbà ẹ̀ ò lọ. Mo dẹ̀ wò pé ilé náà ló ń bọ̀ wá bá mi and I know you. Nítorí ẹ̀ ni má bínú jọ torí Ọlọ́run.
No, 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 no. It's not all about you, but then, ó ní bó ṣe rí náà pé mo wọnú ilé mi, I see a strange face without me being informed ahead. But however, not a problem, not a problem. I think I need to go freshen up now. But then, how long ni wọ́n fi wọ́n rí?
Èmi kò tí mọ̀. To be sincere with you, mi tẹ̀tí ìjókòó bá sọ gbogbo nǹkan bẹ́ẹ̀. But don't worry, I'll talk to her. Màá mọ̀ ìgbà tí ó máa lọ.
Okay, no problem.
Tó fún mi kò kà ó. Tó fún mi kò kà ó. Adìyẹ ń sunkún àìlẹ́yìn.
Ó mì bí gẹ́ ìṣe wà lọ́dọ̀ ẹ̀.
Baba, Cynthia, you can't root for us. You can't, you not to carry back, you understand? But it makes sense. I tell you, what you want to do now?
Ó mì bí gẹ́ yìí ó ní milk factory tó big gan.
Ọjọ́ iwájú ẹ̀, ó make sense on Ọ̀yọ́ ní issue wa o.
Ọ̀rẹ́ mi! I trust you. Gbà jẹ́ síbẹ̀. Kí ló wà wà mind ẹ̀?
Wá.
Sọ fún mi kí ló wà ní mind ẹ̀.
Táíwò no, Táíwò no. Láàárín èmi àti ẹ̀, ìyàwó ilé ni o. Wọ́n tó ẹ̀kọ́ Wọn àti ọkọ ẹ̀ kàn ní little issue ló ṣe wá sọ́dọ̀ wa.
Ìyàwó ilé ni, òun ń gbé lọ́dọ̀ ẹ̀. Tó bá dẹ̀ jí láàárọ̀, ó máa ń mú àwọn transparent night wears ẹ̀.
Èmi ò rí inú night gown rí. Ẹ bóyá tó bá wá sọ́dọ̀ mi ṣá, ó possible kí wọ́n rí night gown ìgbà ló ń bọ̀ lọ́dọ̀ mi.
Mi ò wá o.
Ìtumọ̀.
I no dey come your house.
Why?
Wáyà ni kí wá kí tí wá sọ́dọ̀ ẹ̀ kí ìyàwó embarrass mi.
Taiwo, Taiwo.
Aláyé já kí ní jẹ́ kí n mọtí.
Taiwo, no dey do like that.
Jẹ́ kí n mọtí.
No dey do like that. Mo rò bá ti solve issue yẹn.
Aláyé òní pé máa lọ, àwọn ọmọ kan ń bọ̀. Ó dẹ̀ lọ rẹ̀. Mo dẹ̀ mọ̀ pé òkè fojú rọ̀ rẹ̀.
Mi ò understand. Mi ò tiẹ̀ understand rárá. Kó má fẹ́ sí respect nínú ilé yìí rárá. Ṣé bí wọ́n nílùú tí ò bá sọ́ba, ìlú tí ò sófin ni ò ṣẹ̀ṣẹ̀. Ṣé bẹ́ẹ̀ náà tiẹ̀ wá ní ṣé tá bá dijú à ń ríran ni? Oníkálukú máa mẹgbẹ́ nínú ilé yìí. Ìyẹn ò lè wọ, kò lè work. Kò tiẹ̀ lè work rárá. Oníkálukú láti mẹgbẹ́. Ó yẹ láti work.
Ẹ̀yà, kí ló ṣẹlẹ̀?
Kí ni ò ní ṣẹlẹ̀?
Kí ló dé?
Ìwọ náà kọ́ ló fà á.
Kí ni mo fà?
Àjàlá tá nà ìwọ náà kọ́ ni.
Kí ni mo fà?
Èmi ò understand. Mi ò gbọ́ kí ni reason tí Kíkẹ́ ọmọ ẹ tí òfin ní máa respect mi nínú ilé yìí, tí òfin ní máa tẹ̀lé òfin mi. This is my house. Ọkọ ìyá ẹni, bàbá ẹni ló jẹ́.
Bẹ́ẹ̀ni,
Thanks to that number ni mò ń sọ̀rọ̀ yìí. Kíkẹ́ òfin mi respect me now. Ìwọ dẹ̀ ló fà á.
ń gbọ́ kí ló ṣẹlẹ̀?
Èmi ò mọ̀ o. Ṣé ó dáa kéde sọ pé kí Kíkẹ́ kó dìde kó lọ ṣe oúnjẹ tí máa jẹ? Ó ti ń lọ bí wákàtí kan nísìn, orí fóònù bẹ́ẹ̀ náà ní Kíkẹ́ wà. Ó fi mí gúngi bí ìpẹja ló ń gbó. Can you imagine? Ó wá ní kí ló ṣẹlẹ̀? Àbí ó fẹ́ ní o mọ̀ pé bí Kíkẹ́ ṣe wà yìí kò ń bá mi sọ̀rọ̀ nínú ilé látijọ́ yìí.
Ẹ́ Kíkẹ́,
Gẹ̀rẹ̀. Kò ń bá mi sọ̀rọ̀.
ń gbọ́ Kíkẹ́,
Ó ń bá mi yóò dìnnà.
ń gbọ́ kí ló ṣẹlẹ̀?
Mummy, kò ń ṣe bẹ́ẹ̀ yẹn lọ̀rọ̀ ṣe rí o. Báwo ni mi ṣe ní máa kí wọn láàárín ilé? Mo máa ń kí wọn. Ok, lóòótọ́ náà sọ pé àwọn fẹ́ jẹun. Èmi dẹ̀ wá wò pé kí n lọ sóúnjẹ nígbà tó yẹ pé inú mi ṣì heavy. Ẹ̀yin náà ẹ̀dẹ̀ tí sọ pé ebi ń pa yín. Gbogbo àwa táwa nínú ilé ebi ò tí ì pa wá. Mo dẹ̀ ní kó ní sùúrù, ó ní mi ṣe tí sóúnjẹ. Pé tẹ́bi bá ti ń pa gbogbo wa, mo máa sóúnjẹ. A dẹ̀ máa jọ jẹun papọ̀ as one big family, which is the right thing.
Jọ èdè ìlú wo nìyẹn? Èdè ìlú wo ló pè é?
Bóyá èdè bẹ́ńdẹ̀ àbí ìbínú ló ń sọ lẹ́nu.
Ìgbà wo la ṣe jẹun láàárọ̀ yìí, màámi?
Kí ló kọ́ ẹ pẹ̀lú yẹn? Ìwọ ló lóúnjẹ sínú ilé mi. Wá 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 jọ, má ka ọ̀rọ̀ sí wa lọ́rùn nínú ilé yìí. Àsìkò tó bá wù wá là ń jẹun. Ṣé ìtò wá yìí náà tán ní kó bá wọn ṣóúnjẹ, ó wá látìgbà tẹ́bí bá pàwọ́ kí wọ́n tó ṣóúnjẹ. Irú àrífín játijàti wo nìyẹn?
You see?
Ó wá sọ̀rọ̀ ẹ̀yin gan pàápàá tẹ̀ ń sọ pé ẹ̀yin lẹ́bí, ẹ̀yin ní bàbá ẹ̀. Ẹ wá ní ọkọ yẹn ni bàbá ẹni ni.
Àwọ̀ ẹ̀ bóyá ńgbà tó ti mọ̀ tán tó ti mọ̀ pé mi gangan kọ́ ni mo bí òun bóyá ló ṣe ń bí e bẹ́ẹ̀.
Kò ní mí nì, ẹ má sọ yẹn mọ́.
Tó bá lè fẹ́ bí e bẹ́ẹ̀ yẹn, ṣe bí ọmọ ìwọ náà bí fẹ́ nìkan yẹn ò dẹ̀ gbáyé ọkọ yẹn lọ. Àbí kó lọ jókòó sọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ tó wà má wà bímọ.
Ọlọ́run àmọ́ àlọ́wọ́ ètò wa sọ bẹ́ẹ̀ torí o ti kọjá yìí, o ti sọ̀rọ̀, o ti wùwà tí èyẹ kò wò. Ó wá ń sọ kìíní tó bá rí wípé o fẹ́ máa fọwọ́ lálẹ́ ń bí báyìí, ìwọ ló fẹ́ máa wá máa sọ fún wa ìgbà tá a fẹ́ jẹun. Jókòó síbi tó ti ń bọ̀, máa wùlẹ̀ ṣòpò wá bí báyìí mọ́.
Màámi, ṣó lè tó yẹn ni?
Ó lè jù bẹ́ẹ̀ lọ. Mo sọ ni kò jábọ́ lẹ́nu mi, ó máa máa pèdèkéde èdè rádaràda. Dìde kà kó lọ gbómi kaná kó dáná fún wọn jàre. Nígbà tóun bá tó tẹ́bí bá pa òun, kóun tó lè dáná, irú àṣà kàṣà wo nìyẹn? Àṣàkáṣà irú ìwà wo nìyẹn?
Ìwọ náà ló ń bá wọn jẹ́. Ara àbàjẹ́ tá à ń sọ náà nìyẹn.
Ẹ̀yin náà èyí tẹ́yìn náà tó èyí bẹ́ẹ̀ ṣe ń gbé ọ̀rọ̀ yẹn kọ́ nìyẹn ṣe ń gbọ́ ẹ lọ́kọ̀ yẹ.
Ìwọ ògbọ́n tí wọ́n gbọ́n tí wọ́n ń sọ ni. Ẹni tí bí yóò bá wọ̀ kó gbàgbé tó ti wá lọ. Ṣé dandan ni kó gbélé ẹ̀gbọ́n ẹ̀? Ṣé bí èèyàn kan ló bímọ fún? Àbí èèyàn kan ló rọ fún? Èèyàn kan kọ́ ló rọjú ló pọ̀npẹ̀ ló pọ̀npẹ̀ ló pọ̀npẹ̀ ló pọ̀npẹ̀.
Ẹ jọ kí ni òun nìyẹn? Òun tẹ́ ẹ̀ ṣe jókòó ara yín jẹ́ nìyẹn. Èwo ni tiyín nínú yẹn? Ṣé ohun tó kàn ní ọ̀rọ̀ nìyẹn? Ṣé wọ́n ní ẹ̀bọ́n tá ń béèrè àlàyé lọ́wọ́ yín sí?
Èmi pé kí n kò tiẹ̀ yé mi kí ló ń ṣe mí tí mò ń ránṣan.
Ẹ rọra jókòó yín.
Jẹ́ kí èmi náà ẹ bá mi wò mí kí n wọ́n sí iṣan ara mi bóyá kó lọ́lẹ̀.
Fúnkẹ́ kílẹ̀sì ò rí àláàtì. Mi ò rí náà. Bó ṣe máa ṣe nìyẹn, mi ò láìpẹ́. Màá pè ẹ́ padà.
Ta ni mo wò yìí? Cynthia!
Báwo ni kújọ́ mẹ́ta? Ojú ẹ̀ àná ni mo dé, of course.
Ìgbà wo lẹ dé?
Àná ni mo dé.
Oh, bóyá ìgbà tí mo jáde ni. I miss you.
Same here, darling.
So good to see you. Ẹ wo bẹ́ẹ̀ ṣe fine tẹ fresh.
Thank you, and you too. Where you be? Oh God.
Àbí o.
Báwo wá ní bolo tí mo bóyá look fine?
Mo sáré dọ́dọ̀ mọ́ mi ni.
Ah, ah, okay. Báwo ni health wọn ṣé wà okay?
Wọ́n wà okay. Ìgbà wo lẹ ń lọ?
Ah, ah, wo. Ṣé orí bíbá yìí? Mo máa pẹ́ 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 ń bíbá kí tó wá lọ síbi tí mo ti wá padà.
Ó tiẹ̀ ti dá, má lè gbé yín jáde. Kò sí wàhálà, má gbé yín jáde.
Kà á lè jí. Ẹ́ àwọn mi jáde.
A máa lọ sinimá, a máa lọ wo movie.
I can't wait. Thank you, darling. Thank you. Thank you.
Yes, sister mi kan.
Ó wà nínú ń dáná.
Ebi tiẹ̀ ti ń pa mí. Sister mi, sister mi, sister mi, ẹ mélòó mo pè yín?
Kí ló ṣẹlẹ̀?
Mẹ́ta. Mo mú yín wá síbí báyìí torí nǹkan tí mo fẹ́ sọ fún yín ó wà very very important.
Kí ló ṣẹlẹ̀?
Bí mo ṣe wọlé lẹ́ẹ̀kan, mo rí àǹtí Cynthia ọ̀rẹ́ yín. Wọ́n láwọn kẹ́rù wa ni wọ́n wá fẹ́ di Mario sí bíbá yìí. Wọ́n láwọn tiẹ̀ tí mo gbà tán máa lọ. Kí ló dé? Kí ló dé tẹ fẹ́ kọ̀rẹ́ yín wá máa bá yín gbélé ọkọ yín? Ṣé pípò right ṣá?
Ó ṣe àbúrò mi. Ṣé o rí Cynthia ní problem kékeré pẹ̀kan lẹ́kọ̀ọ́ yẹn? Ṣó de mọ̀pọ̀ rẹ̀ mi ní mi lè máa wò ó ràn kí n máa help ẹ̀. Òun mo ṣe help ẹ̀ fúngbà díẹ̀ tó máa fi settle pẹ̀lú ọkọ ẹ̀.
Sister mi, mo ṣe pé mi ò mọ̀ pọ̀rẹ́ yín ni àǹtí Cynthia. But èèyàn need láti wà careful nílé ayé tá wà yìí. Èèyàn ní láti wà careful o. Ilé ọkọ yín leléyìí. Èmi ò dẹ̀ fẹ́ nǹkan tó máa di pé ẹ máa bẹ̀rẹ̀ sí ní problem ní matrimonial home yín. Òun náà mo ṣe ní kí n pè yín kí n sọ fún yín.
Ó ṣe àbúrò mi. Gẹ́gẹ́ bí ìwọ náà ṣe mọ̀, mo mọ̀ pé Cynthia kì í ṣe ọ̀rẹ́ àná mi. Cynthia bó ṣe wà yìí, tá bá ń wọ̀rẹ́ téèyàn trust jù láyé Cynthia ni. Èmi mọ Cynthia dáadáa láti kékeré, mo ti mọ̀ kó lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn láyé. So má worry nípa ẹ̀. Bẹ́ẹ̀ ni, má worry. Ọlọ́run, má worry.
Mo ti gbọ́. So kán máa wà níbà yìí lọ.
Òun náà kò ṣe pé fẹ́ wà níbà yìí náà lọ ìgbà mélòó kó tó mọ̀ ń sìn òun àtọ́kẹ́ àṣẹ́tò àlọ́. Ṣe pé ó máa pẹ́.
Tó fún mi kò kà ó.
Kò sí wàhálà, a máa gbàdúrà fún yín náà ni. Kí la
Tó fún
Nǹkan kan tó máa
fẹ́ ṣe?
mi kò kà ó.
ṣẹlẹ̀ kò ṣẹlẹ̀.
Ṣé oúnjẹ ti rẹ́dí?
Adìyẹ ń sunkún àìlẹ́yìn, ẹni tó lórí kò ní fìlà o.
Màámi, màámi, ṣé bẹ́ẹ̀ ṣe máa máa wò mí níran lélẹ́yìí? Ṣé bẹ́ẹ̀ ṣe máa máa wò mí níran tí máa wà nílé ọkọ láti jọjọ́ láì yí láì pa lélẹ́yìí? Kí má tiẹ̀ lè lóyún látàárọ̀ ṣúlẹ̀ rí. Màámi, this is almost 5 years tí mo ti wà nílé ọkọ tí mo lóyún látàárọ̀ ṣúlẹ̀ rí. Màámi.
Mi ò wọ ẹ̀rùn ọkọ mi. Mi ò wo ẹ̀rùn. Mo ń gbàdúrà. Mo ń gbàdúrà sọ́lọ́run mi yìí. Mo dẹ̀ mọ̀ wípé lágbára Ọlọ́run àdúrà mi máa gbà. Ẹ́ fọkàn ẹ balẹ̀, o máa bímọ lójú ẹ̀mí mi. Kò ságàn lé mi. Ó di dandan kí ìwọ náà bá wọn gbọ́mọ jù. Ìwọ náà máa wà láwùjọ ìyá lágbájá lágbára Ọlọ́run, lágbára ẹlẹ́dàá mi. Mi ò fẹ́ kó ro. Fọkàn ẹ balẹ̀, àdúrà ni kò máa gbà sọ́lọ́run. Ìlànà Olúwa ò kì í ṣú.
Màámi, mo ń gbàdúrà sọ́lọ́, kí lè jẹ́ mi sọ́lọ́, màámi?
Èmi náà ń gbàdúrà. Èmi náà ń gbàdúrà.
Kí ni wọ́n ṣe sọ́lọ́, màámi? Mo ti gbàdúrà, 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 ó ti sú mi.
Ọlọ́run máa dẹ́ ẹ lóhùn. Ọlọ́run máa dẹ́ ẹ lóhùn lágbára Ọlọ́run.
Màámi, mi ìmọ̀ nǹkan tí mo ṣe fọ́lọ́ máa ń bọ Ọlọ́run, ọ̀rọ̀ ṣàánú mi.
Mo ń bẹ̀, mo ń fọlọ́run bẹ̀.
Ọ̀rọ̀ ṣàánú mi, ọba ọ̀rọ̀ Ọlọ́run.
Mo ń bẹ̀, mo ń bẹ̀, mo ń bẹ̀, mo ń bẹ̀. Ó máa dá mi lóhùn lágbára Ọlọ́run. Lágbára wàá fi nítorí wàá fẹ́ gbọ́mọ pọ̀ o. Ìwọ náà máa wà láwùjọ àwọn tó ń gbọ́mọ jó o lágbára Ọlọ́run. Tó bá ń pọ̀ ọlọ́mọ o máa bá wọn dáhùn lágbára Ọlọ́run lójú ẹ̀mí mi.
Stop, stop.
Wait, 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 wait. Tó fún mi. Láti ìgbà tó ti dé láti shop ló ti ń act funny. Ṣé ẹnìkan ṣẹ̀ ní shop ni?
Níbo ni wàá ti Cynthia lọ lónìí?
Wait, ṣé nǹkan tó ṣe díjú tó ń di gbogbo ẹnu látàárọ̀ lélẹ̀? Really?
So ṣé nǹkan tí mo sọ yìí ó funny?
Of course, ó funny.
Pé ìwọ àtọ̀rẹ́ mi jáde nínú ilé, ẹ jáde lọ. You didn't even bother to tell me. Ó dẹ̀ ń sọ pé funny.
Wait, wait, wait. Okay, fine, fine. Jẹ́ ká gbọ́ra wa ní àgbọ́yé. Okay, tell me if you do things differently. Mo múra tán, mo ṣe ń prepare láti jáde. Cynthia rí mi, ó béèrè pé níbo ni mò ń lọ.
Mo dẹ̀ sọ fún pé fẹ́ sáré dọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi. Ó dẹ̀ ní pé ṣé òun lè tẹ̀lé mi lọ. Èmi tí mo dẹ̀ mọ̀ pé kí o, ọ̀dọ̀ àwọn Jídé ni mò ń lọ. Kò ń ṣe bóyá pé mò ń lọ fún any business meeting or business outing. Mo fẹ́ lọ ṣe fàájì ń bẹ̀ ni. Ó dẹ̀ ní pé òun ti wà bored nílé pé ṣé òun lè tẹ̀lé mi. Now, answer my question. If you were in my shoe, would you tell her not to come?
No now. Ìwọ àtọ̀rẹ́ mi jáde nínú ilé without even telling me. O dey expect me kíkọ̀ jókòó kí n má sọ anything.
Oh, no, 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 no.
No now.
Don't tell me it's what I'm thinking. So for me, are you suspecting me?
No, ṣé nǹkan tí mò ń bẹ̀ ẹ́ sọ nìyẹn? Ṣé gbogbo nǹkan tí wọ́n náà ṣe, don't you feel anyhow? Àbí o feel ẹ̀ pé bóyá ó sound somehow going out without my consent pẹ̀lú ọ̀rẹ́ mi, with my best friend?
Ọ̀rọ̀ yìí gbọ̀ngbọ̀n ó gbà fúra.
Oh, automatically, Kíkẹ́ ni ó sọ gbogbo eléyìí fún ẹ, right? Yeah, because she was well around when all this was happening.
Ó yẹ kí wọn náà mọ̀ pé ojú lalákọ̀ fi ń ṣọ́rí. Àwọn Yorùbá dẹ̀ nìkan tí èèyàn bá filẹ̀ bá ilẹ̀ ní ewúrẹ́ ń tọ̀. You know I love you.
Okay, it means that automatically, henceforth, mi ò ní bá ọ̀rẹ́ ṣeré mọ́.
No now.
No, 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 it's fine, it's fine.
Kò tí ì tó yẹn now.
Kí ni kò tí tó yẹn? Kí la ti fà lọ ta ti fà, but the next thing you're accusing me wrongly.
I'm sorry.
Please, excuse me.
I'm sorry.
Please. No!
Yeah, sorry.
Please, fi mí lẹ̀, fún mi. So fún mi.
Sorry. Sorry.
But wait, ṣé wọ́n ṣe nǹkan fún lady sí tó ti kú sílẹ̀ lẹ̀ tí ọ̀tá àbọ̀lẹ̀ wọ ara ẹ̀? Àwọn òyìnbó wọ́n máa ń pa ìgbò.
Ó tiẹ̀ bó ṣe ń jábọ́ nílé.
Ẹ ẹ jọ wọ́n like ah, actor no dey die for face.
Uh-oh. Uh-oh. Àbí nà.
Ìwọ náà ni
Okay.
ọ̀rẹ́ mi.
Báwo?
Ìjọ mẹ́ta.
Ojú ẹ̀ dán o.
Kí ni mo fẹ́ ṣe? Ojú mi gbọ́dọ̀ máa dán náà.
Kí ló ṣẹlẹ̀? Ọ̀rẹ́, kí ló ṣe? Ṣé wàá òkè?
Sorry. Jọ pé fever ni. Tí fever bá ti fẹ́ ṣe mí bẹ́ẹ̀, máa fẹ́ throw up.
Àbí ṣé wàá lọ relax lókè ni?
No, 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 I'm fine. Tó bá ti ṣe díẹ̀, máa lọ sí pharmacy tó wà níbẹ̀ yẹn, máa lọ ra oògùn. So máa lè lò. Don't worry, sorry.
Pharmacy bíi báwo? Jẹ́ ń gbé ẹ lọ sí hospital náà.
Ah, no, no, no. I think you stay to don't worry. Tí bá ti gbàgbọ́ àbí mo oògùn, I'll be fine. Thank you, thank you, darling.
Ẹ pẹ̀lẹ́ o. Sorry, sorry. Sorry.
Pẹ̀lẹ́.
Ṣé ọ̀rọ̀ rẹ̀ ni? Òun látòkè délẹ̀. Eléyìí ti lóyún.
Nígbà tí kò ṣe ọmọ kékeré, nígbà tó máa dénú ilé kò lóyún. Tó bá tiẹ̀ wá lóyún, ṣe bá sọ fún mi pé òun lóyún.
A wá jókòó tiẹ̀, á lóun ti lóyún fọ́kọ ẹ̀.
Cynthia lóyún fọ́kọ mi, ó ti lóyún fọ́kọ ẹ̀, ìwọ ló rí, ó ti lóyún fọ́kọ ẹ̀, ó ti lóyún fọ́kọ ẹ̀. Kò sí wàhálà. Àbájọ tí mo sọ pé kí n tiẹ̀ gbé lọ sí hospital tó sọ wípé òun fẹ́ lọ kó gùjẹ́lá ní bus stop.
Ó máa tẹ̀lé ẹ lọ sọ́spítù, ó máa tẹ̀lé ẹ lọ síbẹ̀, ó máa tẹ̀lé ẹ lọ síbẹ̀, jókòó síbẹ̀, ó ń bọ̀ wá bẹ́ẹ̀, ó máa jókòó tiẹ̀ pé ó máa tẹ̀lé ẹ lọ.
Kò sí wàhálà, èmi mọ nǹkan tí màá ṣe.
Wo ebi ń pa mí, oúnjẹ fún mi kí n jẹ nítorí Ọlọ́run.
Ó jẹ́wọ́ kíṣìn kó lọ wá nǹkan tó máa jẹ. I don't want to believe what my mind is telling me. Ṣé Cynthia máa wá látòdì Port Harcourt láti wá gbọ́ ọkọ mi? I swear máa pa Cynthia.
Tí Cynthia bá bá mi dánrú ẹ̀ wò. Ẹ wò bó ṣe sùn. Ọ̀dẹ̀, òpònú amukun mẹ́kan. Kò lè fẹ́ mi lóyún, ó lọ ń fún ọ̀rẹ́ mi lóyún. Oh. This is past 12. Ọlọ́run ọba o, ṣe ló dàbí ìgbà pé ìjọ òní gan ó slow. Ilẹ̀ tí ẹ tètè mọ́. Ọlọ́run jọ̀ọ́, Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ kó jẹ́ bí mo ṣe ń rò ó. Please.
Ah, madam.
Ẹ ti ṣe sọ.
Ọ̀rọ̀ test a ní kankan rẹ̀, so kò sí tó ṣe wọ́n result ẹ̀ rẹ̀. Yes, malaria lásán ló ní. But mo ti kọ àwọn oògùn kan sí ìwà ìrẹ́ kan lọ sí pharmacist kẹ̀kẹ́ tẹ̀. Mo ti kọ bọ́ sí máa lọ síbẹ̀ náà. So ẹ kàn ní ìkẹyẹ kan rest. Wọ́n máa wá okay.
Malaria lásán.
Yeah.
Ẹ ṣé sà.
So wọ́n ẹ try kẹ́kẹ́ ṣe ìjẹ́ fún un. So ẹ kàn lò kàn lè rest. Torí àwọn ọ̀dọ́ stress àwọn ẹ bá ń sọ̀rọ̀.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́.
Wọ́n lè láti rest like 2 days, wọ́n máa wá okay. So wá ti jẹ́ ẹ̀kọ́ mi.
Ẹ ṣé o, ẹ ṣé sà.
All right, all right.
Tó fún mi. So ìwọ lè máa ro orú nǹkan bẹ́ẹ̀ yẹn sí mi. Kó máa sọ wípé bí mo lóyún.
Kí ni nǹkan tí mo ṣe ń bẹ̀? Ṣé bó ara ẹni ò yá? Mo dẹ̀ pé dókítà àkó wá take care. Ṣé bí mo wà caring náà mo ṣe ń ṣe gbogbo nǹkan tí mo ń ṣe yìí?
Ṣé bí mo sọ fẹ́ pé tí mo bá ti ní fever, mo máa ń dúró. So lè máa ro orú nǹkan bẹ́ẹ̀ yẹn sí mi.
Ọ̀rẹ́ má rò bẹ́ẹ̀ náà, kí ló tó ṣe ń sọ̀rọ̀ báyìí?
Ọ̀rẹ́ àti kékeré mi àti ẹ. Ah no, I am highly disappointed.
Ó dáa, má bínú.
No! Tó fún mi. Ó ti ẹ̀rù ọ̀rẹ́ kékeré mi àti ẹ. Ó wá ronú pé èmi máa bá ọkọ ẹ ní àjọṣepọ̀.
Irú ọ̀rọ̀ òun náà sọ kalẹ̀ báyìí náà, mo ṣe máa rú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ìwọ báwo ló ṣe ní ronú?
Ó dáa, má bínú.
Báwo ni mi ò ṣe ní ronú nǹkan tó tó yẹn? Ìwọ bá arrange doctor pé kó máa test mi bí àwọn lóyún fún ọkọ ẹ. How dare you?
Ṣé nǹkan tí mo ṣe yẹn ṣé kò dáa ni? Ṣé bá rẹ̀ mi ò yá?
No.
Ó dáa, má bínú, ó dáa, má bínú.
It's not your fault.
Má ṣe báyìí.
Torí pé mo ní problem ní ọkọ mi, mo wá ń gbé pẹ̀lú ẹbí báyìí ló ṣe fi lọ́kùn lọ́lọ́ mi. Kò dáa fún mi, I swear.
Ó dáa, má ọ̀rẹ́ má bínú.
No, don't talk to me like that. Don't even beg me. Don't even beg me. But tó wọ̀ ní aláti ṣe mi máa ti ṣe ààrẹ. Máa lọ sókè, máa lọ pákẹ́rù mi, then I will leave your house.
Má ṣe báyìí, ọ̀rẹ́ ìjọ tó lọ kò tí ì tó yìí.
Don't worry. Don't worry. Don't worry. Please.
Má bínú, má bínú.
Wàá ṣe kó tó ṣẹlẹ̀ sí mi tí mo rí wàá ṣe.
Taiwo, Bọ̀dé, ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, mo máa fẹ́ ká take it with care. Ṣé ti understand nǹkan tí mo ń sọ? Kíkẹ́ tá à ń sọ̀rọ̀ yìí, ṣé mo pé àna ẹni? Taiwo, èmi àti ọmọ pa àna ẹni. And ó rò lànà bí Yorùbá ṣe máa ń sọ̀rọ̀.
Ṣé wèrè ni bọ̀bọ̀ yìí ni? Jídé, kí ni problem ẹ̀ gangan náà? Èwo lọ rọrùn lánàá, má wò láyé láyé ẹ̀ báyẹn bá mi sọmọ. Kó má dà fànà, kí ni gbogbo nonsense ẹ̀? Ṣé mo ti gbìyànjú tó ni? Have I tried enough? Akílọ̀ bá mi sọ náà. Ẹ̀gbọ́n ẹni tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀gbọ́n tó fún mi tó jẹ́ ìyàwó tèmi kò tí bímọ fún mi. Ṣé mi para mi lórí ẹ̀? Ọ̀rọ̀ ẹnìkan ọ̀rọ̀ àbúrò wa lọ bímọ, ó gbé oyún alákọ̀ọ́kọ́ wá. Ó gbowó tó mi ò complain náà mẹ́ni tó lóyún, ó bímọ, a bẹ̀rẹ̀ sí ń tọ́jú ọmọ. Mò ń tọ́jú ẹ̀, mò ń tọ́jú ọmọ. Ṣé mi ò tí try tó wá tó lọ gbé ẹlẹ́kejì wa? Ó wá ní pé kí n gbà. Gbàdámọ́ sí ni.
No, wọ́n ṣe kó burú nìkan. Ìka ni.
Taiwo, Taiwo,
Aláìdá ni. Yes! Jọ nǹkan tó ń gbà mọ́ra, ṣó lè gba 30% ẹ̀? Yes now, ṣó lè gba 30% ẹ̀? Ó dùn ní ìyàwó ẹ̀ ti kó kúrò lé. Yes now! Jọ báwo ló ṣe fẹ́ láì ṣalágbàtọ́? Ṣalágbàtọ́ ni. Ó tọ́ alákọ̀ọ́kọ́, atọ́lẹ̀ kejì. Listen, sórí mo lè má wà pẹ̀lú ẹ with a lot of things, mo lè má máa support ẹ, but this, I'm with you on this. Tí o bá ti lè padà sọ̀rọ̀ ìyá ẹ̀, kó padà sọ̀rọ̀, ìwọ ṣọ́ ló fún lóyún ni. Ìwọ kọ̀ náà, tó kó padà kò sẹ́ tó fún lóyún bẹ́ẹ̀ ni.
Bọ̀dé, On this issue, mo kàn fẹ́ kẹ́ mọ̀ kíní kan pé òkú kí ni ó rorò káwá rorò. Ṣé ti understand nǹkan tí mo sọ?
Mr. Okun, Mr. Okun, má worry. Ọ̀rẹ́, jọ̀ọ́ torí Ọlọ́run bá mi lé síta.
Exactly what I'm gonna do.
That is it.
Fẹ́ni tó lọ́gbọ́n bíi tiẹ̀, máa gba advice ẹ̀.
Á dá fún ẹ jàre, kò ṣe jàre.
You understand?
Mi ò lọ́gbọ́n nìyẹn o. Àkó sí wàhálà. But nǹkan tí mo kàn ní láti sọ fún yín ni pé kò sí nǹkan tó wà láyé, sùúrù ló yẹ kéèyàn ṣe lórí ẹ̀.
O lọ́gbọ́n.
Hey, Mr. Surulere.
Àwọn ọmọ wa yóò máa kó wá ní tìjú mọ́ rárá. Ó tún gbóyún ẹlẹ́ẹ̀kejì dé.
Ó gbèdé
Láì ṣe pé ṣe mọ́ta àkọ́kọ́ náà.
àmọ́dì sí
Èkejì náà bẹ́ẹ̀ náà.
i, a ti béèrè báyìí, kò rí nǹkan kan sọ. Nígbà tí ò ṣe tó bímọ fún ló fẹ́ tún sọ̀rọ̀ ní ètò fún lóyún. Tí bá ní òsùn mi rọ́ ni mo pa o. Ìrònú kan tí mo ní láyé yìí nìyẹn. Ọlọ́run má jẹ́ kó jẹ́ ọ̀rọ̀ kíkẹ́ yìí ló máa gbẹ̀mí mi lọ́jọ́ àìpẹ́.
Ọlọ́run, àwọn ọmọ wa ò tiẹ̀ ní pa wá lágbára Ọlọ́run. Ṣé ìyá tó rònú lóòótọ́ ni?
Ọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ tó wà, ọkọ ẹ̀gbọ́n ẹ̀ ti lè kúrò ní. Ó nítorí òun ò lè máa tọ́ oyún, òun tún máa tọ́ oyún.
Bẹ́ẹ̀ ni. A rí bẹ́ẹ̀, ọmọ ọlọ́mọ ṣàfẹ́ pa ni. Ó gbìyànjú, ó gbà tọwọ́ tẹsẹ̀ ó ń tọ́mọ. Ó tún wá tún gbóyún mi díẹ̀ tún ní àà àà tó bá jẹ́ ọmọ tiwa náà ní nǹkan.
Gbà mí bóyá tí ẹ jẹ́wọ́ fún ọ. Ó ti sú mi, bóyá jẹ́wọ́ fún ọ. Ó dé.
Ah, mami, ẹ kúlé.
Ẹ wá wá Kíkẹ́. Ìyá yín ṣàlàyé ọ̀rọ̀ kan fún mi nísìn. Mò ń nírọ̀ ni kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀wọ̀n ló tún lóyún egbére kan, kí ló tún fà á? Pé wọ́n tún mẹ́ni tó tún ní.
Ah, tí kí ni fi ṣe kí ni? Ẹ jọ̀ọ́, kí ló kàn yín bẹ́ẹ̀? Kí ló kàn yín pẹ̀lú ọ̀rọ̀ family yìí? Ọ̀rọ̀ tí à ń sọ, ẹ̀yin náà, màmí, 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 ẹ ní sùúrù, ẹ ní sùúrù o, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ o, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ o. Ah, ah, ọ̀rọ̀ tó wà ní ọ̀rọ̀ family ni now. Kí ló kàn yín bẹ́ẹ̀? Ṣé yín jẹ́ member family wa ni? Kí ni ti yín bẹ́ẹ̀ gangan gangan?
Ẹ gbẹ́nu ẹ lọ́wọ́, ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi bí ọmọ ìyá. Ọmọ ọdún ká ti ìjọ ń bọ̀, ká tó bí ẹ láti ìjọ ń bọ̀.
Ẹ wo màmí, ẹ fi gbogbo àwọn yẹn lẹ̀, ẹ fi gbogbo àwọn yẹn lẹ̀. Ṣé wọ́n wá jẹ́ bí family wa ni? Kí ni surname wọn? Ṣé wọ́n ti mójútó ọ̀rọ̀ family tiwọn? Ṣé family yìí perfect ma? Ṣé ó perfect? Kí ló dé tó yẹ pé anytime tá a bá ti ní issue ní family yìí, ẹ̀yin la máa wọ́kọ́ rí tẹ̀ máa dá sọ̀rọ̀ tó wà lẹ́yìn?
Ọ̀rẹ́ mi fi ẹ̀rù sílẹ̀. Ó ti sọ, gbẹ́nu yín sọ.
Gbọ̀rọ̀ mi jẹ lẹ́rù.
Má bínú, èmi ni mo ṣẹ̀ jọ ṣàgbà mi bí mo ṣe rí, gbà mí bí mo ṣe rí ọ̀rẹ́ mi torí Ọlọ́run, má bínú torí Ọlọ́run.
Ọlọ́run kan kò mọ bẹ́ẹ̀ ní rárá. Irọ́ wo ẹ ṣe kò sí ẹ ọmọ dẹ kò sí wàhálà. Ó wà irọ́ ìbínú kẹ̀
Ọ̀rẹ́ mi má bínú torí kí ló mú ẹ?
ẹ irọ́ o.
Mami, mami, mami.
Lẹ́yìn tó mọ bó ṣe jẹ́ sí mi.
Màmí, báwo náà ṣe jẹ́ sí yín? Báwo náà ṣe jẹ́ sí yín? Mo bá yín sọ̀tọ̀ rẹ̀ sọ pé oúnjẹ nǹkan sí yín. Ṣé wọ́n ti bójú tó létí wọn? Kí ló dé tó pé every time tá a bá ti ní issue nínú ilé, àwọn náà la máa kọ́kọ́ rí?
Ọ̀rẹ́ mi ọmọ ìyá mi ni.
Ẹ̀rọ ọmọ ìyá yín ni. Ah, màmí, mo ń sọ tèmi o. Mo ń sọ tèmi, mo dẹ̀ mọ nǹkan tí mo ń sọ, mo mọ nǹkan tí mo ń sọ o.
Mo ti wá dáràn báyìí.
Kí ló kàn wọ́n bẹ́ẹ̀? Ah, kí ni tí wọ́n gan bẹ́ẹ̀? Ẹ wo màmí, mo ń sọ fún yín o. Ẹ láti ṣọ́ra fọ́rọ̀ ẹ̀yìn dáadáa. Torí bí mo ṣe, ẹ wo, ẹ má yẹ kí n sọ̀rọ̀.
Ọkọ mi olówó orí mi, jọ̀ọ́ torí Ọlọ́run, mò ń bẹ̀ ẹ́ ni. Sórí ẹ̀bẹ̀ náà ni màá máa bẹ̀ ẹ́ kó bá mi ní sùúrù. Mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á ṣe tèmi àti ẹ jọ̀ọ́.
No, come on. You will never stop amazing me. Kí ni, okay, dúró náà sìn. Ṣé mi ò ti sọ fún ẹ times without number kan ṣọ̀rọ̀ ìní kan ṣọ̀rọ̀ àná pé I am not bothered about this. Tó bá tó àsìkò Ọlọ́run, ó máa ṣe. So stop worrying yourself.
And another thing tí mo fẹ́ bẹ̀ ẹ́ fún ní ti Kíkẹ́, jọ̀ọ́ torí Ọlọ́run. Mummy ti ní àwọn fẹ́ wá rí ẹ. Mò ń bẹ̀ ẹ́ torí Ọlọ́run kó tiẹ̀ fún mummy ní date. Mo fẹ́ kó tiẹ̀ gbọ́ nǹkan tó fẹ́ wá sọ, jọ̀ọ́ ọkọ mi.
Wọ́n tó fún mi. Ìwọ náà mọ̀, ó mọ̀ pé ọ̀rọ̀ kò ṣe pé àti accommodate Kíkẹ́ sínú ilé yìí pẹ̀lú ọmọ ẹ̀ dẹ̀ máa tọ́jú ẹ̀ ní problem. That's not a problem at all. But báwo lèèyàn ṣe máa lóyún? Òun ní fọ́ńtì láti sọ pé ìwọ ò mọ ẹni tó ní oyún inú ẹ̀. As family, I decide láti gbà. Ó bímọ, a bẹ̀rẹ̀ sí tọ́jú òun àti ọmọ. Ó wá tún padà lọ again. Ó wá tún lọ lóyún, ó wá bring the same old story.
Ó tún wá gbé wá ìkéde pé ó tún mọ bàbá ọmọ tó wà nù ẹ̀. You know, we shouldn't harbor her because the Bible ẹ̀ ó bàbá gbé àwọn indulge ẹni, and that shouldn't be, because at the end of the day, ó máa gbé third one wá, fourth one, fifth one, sixth one. I mean, it doesn't make sense.
Ṣáà bá mi ní sùúrù, jẹ́ kí mọ́mì tiẹ̀ dé náà jọ.
Tó bá jẹ́ pé ti mọ́mì ni, mommy is welcomed anytime. She understands. She's welcome anytime. But please get up. Mi ò wọ́n kàn tó fẹ́ bá mi sọ̀rọ̀ tó fi kúrò láti ẹ̀kọ́ tí mo ní kò dìde tó dàbí.
Ibi máa dé máa dé.
You too.
Èmi ni mo pé gbogbo ìjókòó yìí nítorí ọ̀rọ̀ Kíkẹ́ ni mo ṣe pè é. Torí wípé kì í ṣe ohun tí gbogbo aráyé gbọ́dọ̀ bá mi fetí gbọ́. Òun ló ṣe jẹ́ kí n rọra pè wọ́n bá wa ta jẹ́ bí ara wa. Torí ọ̀rẹ́ mi tímọ́tímọ́, gbogbo yín náà lẹ mọ̀. Ọkọ mi ló jókòó yìí, mi ì dẹ̀bi jẹ́ èmi méjèèjì yìí náà lọ. Kíkẹ́, ta lẹni tó bí ọmọ ìyá àti inú ẹ̀ ló?
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ everybody pé kẹ́ má bínú sí mi. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. Màmí, kò ń ṣe pé mi náà, kò ń ṣe pé ó wù mí kí n máa kọ́kàn yín sókè anyhow ma. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi àti èèyàn tí mo bí Junior fún, tó dẹ̀ fún mi lóyún tó wà nínú mi, a ti jọ sọ láàárín ara wa pé a ní reveal identity ẹ̀ fún anybody nítorí kò tí really wà okay. Ó pẹ́ tèmi àti ẹ̀ ti jọ ń fẹ́ra wa láti school days. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi ni mo kọ́kọ́ rí admission, òun ò dẹ̀ ní admission. Èmi ti wà ní school, mo ti ń study, so ẹ̀rù wá ń bà pé ah, irú èmi báyìí tí mo wà ní school tí mo ń study, àwọn ọkùnrin pọ̀ ń bẹ̀. Ó wá wò pé bóyá mo máa já òun sílẹ̀. Kí n dẹ̀ lè assure ẹ̀ pé kò síbi tí mò ń lọ. Èkùrọ́ lalábàákú ẹwà èmi àti ẹ̀. Òun ni mo ṣe decide láti bí Junior fún. Níbi tá a dẹ̀ tuntun ń ṣeré, tá a ti ń ṣeré pa, ibẹ̀ náà ni mo tuntun di pé mo lóyún mi fún.
Màámi, irú ọ̀rọ̀ ọ̀dẹ̀ wo ló ń sọ báyìí? Ṣó orí ẹ pé ẹ máa gbọ́rọ̀ kò ní tọ́mọ yín sọ.
Má dáàbòrò ẹ lóhùn, irọ́ ló ń pa. Èmi tó kúkú mọ̀ ìyá tó ní. Èmi ń mú ni lọ́wọ́ báyìí, kì í ṣe pé mi ò mú mú báyìí ni. Ohun tí mo fẹ́ sọ yìí, òdodo ọ̀rọ̀ ni, bó ṣe rí gangan ni mo fẹ́ sọ yìí. Eléyìí, eléyìí, ọkọ mi ló fún lóyún. Òun ló ní ọmọ ọwọ́ ẹ̀, òun ló dẹ̀ fún lóyún inú ẹ̀. Sábà kì í ṣe wọ́n. Ìka ìgbàyà.
Màámi,
Ẹ́
mi ò lè possible.
mi ò lè fẹ́ síbi. Ẹ béèrè pé kí ni mo rí, ẹ ní kí ni mo rí. Mo ní ohun tí mo rí.
Kíkẹ́ lọ́mọ, òun bí ni ò dàbí òun wo ni o. Lóòótọ́ ọkọ màmá ẹ̀ ni mo jẹ́, and at the same time bàbá ẹ̀ náà ni mo jẹ́, nítorí pé èmi mo tọ́jú yín dàgbà. Ọkọ màmá ẹ̀ ni mo jẹ́. Ṣó wá rí gbogbo ohun tó rí yìí, mo fẹ́ kó rí kó ṣe bí aláìrí. Ìdí rèé o. Ìdí ni pé gbogbo ohun tójú bá rí kọ́ lẹ́nu ń sọ. Ẹrú lè dọmọ, ọmọ lè dẹrú. It all depends bí oníkálukú bá ṣe múra ẹ̀. Mi ò fẹ́ kó sọ̀rọ̀ ẹ̀dẹ́rú o. Bí bẹ́ẹ̀ kọ́, màá jẹ́ kó mọ̀ pé orí adìyẹ kì í yó, ẹsẹ̀ adìyẹ ò gbórí sọ́ra. Wò ó, ẹni tó bá rí tó ní gbogbo ohun tójú rí lòun máa wí. Ojú ẹ̀ á dẹ̀ rí ohun tí ò yẹ kó rí. Ohun tí mo fẹ́ kó mọ̀ nìyẹn. Má ẹ bá sọ. Tún wá tẹ́tí ẹ̀ kó gbọ́ lẹ́ẹ̀kan sí Kíkẹ́ lọ́mọ. Sórí ohun tí ó wà láàárín èmi àti ẹ lénìí yìí, láti èní lọ, I repeat, láti èní lọ, ó dìmúlẹ̀, ó di àṣírí. Ó dìmúlẹ̀, ó dàṣírí. Ó gbọ́dọ̀ sọ o.
Tí ò dá
Eléyìí ò dáa.
játijàti ìwà tó
Ọmọ tí bí.
Ẹgbọ́n ọ̀rọ̀ burúkú lélẹ́yìí o. Ọ̀rọ̀ burúkú ọ̀rọ̀ Kíkẹ́.
Ọmọ gidi kò kì í ṣe nǹkan tó ṣe, ọmọ alálùbáríkà kò kì í ṣe, ọmọ gidi kò kì í ṣe. Tábà tí a bá ṣaran wí, ká bá ṣaran wí, bí kúkúrú ò bá gbọ́n, ewé ní kí gígùn. Bàbá Kíkẹ́, ẹ má bínú, ń tẹ̀ ṣe yóò dá kò bá mú àgbà òṣì tó ṣe lélẹ̀ túlẹ̀túlẹ̀ ní tẹ̀ ẹ ti bẹ bí jẹ́.
Ó bàjẹ́.
Eléyìí yóò bá mú bí ọ̀bá tẹ̀ ṣe ilẹ̀ bí lóòótọ́ wọ́n gbé wá tẹ lọ́dọ̀ yìí, bàbá Kíkẹ́ la dẹ̀ ń pè, kí ló wá dé? Ẹwà obìnrin tó ń ta irú ìwà òṣìwò náà pẹ̀lẹ́ yìí, rádaràda, pálapàla, ìsùn àpàlà.
Ẹ jọ̀ọ́ màmí.
Wọ́n gbọ́ sọ́wọ́ bẹ̀rẹ̀ wọn wọ́n jàre, kí ló tún fẹ́ sọ? Ìwà òṣìwò lẹ́jọ́ wù ú.
Nǹkan kù tí máa sọ.
Tọ́jọ́ bí jẹ́ kí ni?
Nǹkan kù tí máa sọ.
Ọ̀rọ̀ wo ló tún wà lẹ́nu?
Máa sọ báyìí ni. Nítorí mi ti sọ̀rọ̀ látọjọ́ yìí. Màmí, sister mi. Ó lọ́jọ́ kan tí mummy rán mi iṣẹ́ tó ní kí n lọ bá wọn ra nǹkan wá, ìgbà tí màá fi dé. Ṣèbí daddy àti màmá Gold ni mo bá ń bí báyìí.
Tó máa ń sùn lọ́rọ̀ ẹ̀, tá a bá ti fẹ́ jókòó pé ká ṣeré ló máa máa rántí pé ọ̀rẹ́ ìyàwó mi jẹ́ ọ̀rẹ́. Ó ṣàṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ó kì í ṣe pé mi ló ń ṣe mọ̀ pé ọ̀rẹ́ ìyàwó mi ló jẹ́.
Ẹ má ṣe bẹ́ẹ̀, Fáṣọlá ń ṣe ìyẹn dà torí ẹyẹ ìbẹ̀rù ló máa ń tọ́jú. Irú bíbá yìí sìn
Èwo ni irú bíbá yìí?
Ṣé rí bàbá lọ síbẹ̀ yìí bí bá ti wá síbẹ̀ náà tí mo pé ká pàdé lọ́wọ́.
Ṣé àṣẹ̀ṣe níbi àṣẹ máa ṣe ní orí ìjókòó iná?
Kí wá ní
Àti pé wọ́n má máa gbàgbé pé anytime ìyàwó mi lè wọlé, ọ̀rẹ́ ẹ̀ lè wọlé, yá ṣe ń ta máa ṣe.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe yẹn.
Mi láìpẹ́ mi láìpẹ́ ìjọba ṣe
Mi ò àlẹ́ ẹ má ṣe ẹ má ṣe yẹn dá.
Ó ti bà mí lẹ́rù tàbí.
Ẹ má ṣe yẹn.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Àwọn méjèèjì ni mo bá. Mami, àwọn méjèèjì.
Kíkẹ́.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn tí mo ṣe ń hùwà sí àwọn méjèèjì bẹ́yẹn. Ó yẹ kí n ti sọ fún yín, but daddy threaten mi gan, wọ́n sọ pé kí n má sọ fún anybody. Òun ni mi ṣe lè sọ̀rọ̀.
Ìtorí ẹ̀ ló ṣe ń ṣe dáadáa tó fẹ́ràn wọn. Èmi mọ ọ̀tọ̀ ni ohun tí mò ń rò.
Èmi kẹ̀.
Daddy ló threaten mi.
Inú má di o. Àṣekà ni ẹ, apààyàn ni ẹ.
Màámi.
Kò bá ti pa mí dànù mí mọ́.
Màámi.
Ẹ ọkọ mi.
Màámi, àbọ̀ ọba lọ̀rọ̀ tí wọ́n gbọ́rọ̀ tí wọ́n sẹ́gbẹ̀ẹ́. Ẹ bá mi bí kẹ́kẹ́ kíkẹ́ dáadáa, ẹ tẹ̀lú dáadáa. Tàbí bàbá àwọn ọmọ tó wà níwájú mi àti oyún inú ẹ̀, ẹ bá mi béèrè lọ́wọ́, ẹ gbàgbé pa tí wọ́n.
Sister mi, ẹ tún padà sẹ́yìn ni. Mo ti sọ bí báyìí, mo sọ pé boyfriend mi ló ni mo bí junior fún oúnjẹ ló lóyún inú mi.
Ibo ló gbé? Kò sí láyé mọ́ ni?
Ó ti lọ sí Ìbàdàn.
Ìbàdàn.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣẹlẹ̀ nígbàdàn?
Ibẹ̀ làwọn parents ẹ̀ wà. Kò tí ì wà òkè dáadáa, kò sówó lọ́wọ́ ẹ̀. So Ìbàdàn náà ló wà náà.
Ẹni tó forí jóná gbóòórùn ara rẹ̀ báyìí.
Baby, are you fine? Má worry, a ní pẹ́ délé ṣùgbọ́n. A máa délé láìpẹ́. Mo mọ̀ pé ibi tí ń pẹ́.
Táyà, táyà, táyà ti jò. Táyà ti jò. Táyà.
Kí ló ṣẹlẹ̀?
Táyà, táyà.
My tire?
Yé, táyà ti jò síbí.
Ah, tire mi kẹ̀. Baby, I'm coming, baby.
Táyà ti jò.
Tire mi. Ah, níbo?
Lie down!
Ẹ gbà mí o! Ah, no, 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 no! Ọmọ mi! Ah! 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 Ọmọ mi! Ah! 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 Ẹ má tẹ̀! Ah! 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 Ẹ gbà mí o!
Like I said, mo fẹ́ kẹ́ ẹ ṣe sùúrù fún wọn. Àwọn ọlọ́pàá à ń ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́. Gbogbo àwọn hideout àwọn people yẹn la fẹ́ try láti clear out. So ẹ fún wa ní time, little time, láti fi wá wọn jáde. Pẹ̀lú ògo Ọlọ́run, a máa fún ilé ìsọ̀rọ̀ very soon.
Ṣẹ́rí, àti àná ni a ti ń wá ọmọ yìí. And this is day two already, àdẹ̀ tí rí.
Ẹ dẹ̀ ń sọ pé a máa rí, a máa rí, ìgbà wo la fẹ́ rí gangan?
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Like I said, mo ní kí n fọkàn balẹ̀. Ṣùgbọ́n ọmọ yín ni rírí la máa rí. Ẹ fún wa less than 24 hours. I promise you by the Nigeria Police Force. Àmọ́ à ń ṣiṣẹ́ wa takuntakun lọ́wọ́lọ́wọ́. Àmọ́ bá yín get ọmọ yẹn pẹ̀lú ògùn lọ.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o.
Ẹ ṣé ọ́fíìsà. Ọlọ́run á ṣe ní iṣẹ́ tí yín o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Látàná tọmọ yìí ti gbé ọmọ yìí kúrò nílé, ẹ wò ó. Àmọ́ condition tọmọ yìí wọ́n ọmọ kékeré ni. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́.
Ẹ má worry. Ẹ jẹ́ kí èmi tètè máa lọ so that a lè lọ fast track iṣẹ́ wa.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o, ẹ jọ̀ọ́.
Ẹ ṣe but ṣé mo sọ fún yín pé àfúntọ́ lọmọ yìí?
Yeah.
Àfúntọ́ lọmọ yìí.
Kò sí problem.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Thank you. Bye.
Thank you, thank you, thank you, thank you.
Ẹ jọ̀ọ́.
It's okay.
Ẹ bá mi wọ́n mọ́ mi o.
Ta ló ń pè mí?
Títọ́ àárín lágbára Ọlọ́run.
Hello? Ta ló ń sọ̀rọ̀? Ta ló ń sọ̀rọ̀? Ẹ sà, uncle, uncle. Hello sà. Ọmọ wo lẹ́ ń sọ̀rọ̀ nípa sà? Yeah, ọmọ tí mò ń wá. Ẹ sà, ṣọ́wọ́ yín lórí ẹ sọ ọmọ yín lọ́wọ́ yín ni ọmọ mi, ọmọ yẹn wà ní. 20 million. Hello? Hello? Ah, wọ́n ti cut.
Kí ló sọ? Kí ló sọ?
Wọ́n ti cut. Wọ́n ti cut.
Kí ló sọ?
Wọ́n ti cut. Wọ́n ti cut.
Kí ló ṣẹlẹ̀ sọ̀rọ̀?
Ọmọ mi dà?
Bọ̀dá tó pè ń sínsìn. Ah, wọ́n sọ pé ọwọ́ wọn ni ọmọ wà.
Ọmọ mi wà.
Kí ló sọ?
Níbo?
So, wọ́n sọ, wọ́n ní pé kí n mú pé tá bá ti lè rí 20 million wá.
20 kìíní.
20 million.
Wọ́n ṣe èrè ní Bọ́lá ₦20 million.
20 million.
Yes.
Sister mi, ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ₦20 million, ibo ni mo fẹ́ wá dé? Ibo ni mo ti fẹ́ rí ₦20 million? Ẹ jọ̀ọ́, ẹ gbà mí. Ọmọ mi, ọmọ mi, ọmọ mi o, ọmọ mi o, ₦20 million. Hey!
Don't tell me that. Are you funny? 20 whole million naira? Uh-uh. Tí o fún fáwọn ọmọ tí o ṣe pé mi ni mo bí wọn. No, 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 no. You shouldn't be sounding like this. You shouldn't be sounding like this.
Ọkọ mi, jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ ẹ́ náà. Má ṣe báyìí fún mi. Ọ̀rọ̀ àwọn family lélẹ́yìí. Àwọn family mi mọ̀ pé owó wà lọ́wọ́ ẹ̀.
Eh.
Ṣorí tó o bá fi lè ṣe tí nǹkan kan bá ṣe àwọn mọ́ wọn lè dáríjì mi láyé.
Oh, I see.
Jọ̀ọ́.
Oh, family wọ́n mọ̀ pé ó wà lọ́wọ́ mi, so mi ò ní nǹkan tí mi ò fowó ṣe. Mi ń tọ́jú owó sílẹ̀ àbí mo ní igi tí mo ń ka owó lórí ẹ̀. Haven't I been doing my best? Ṣé àmà gbìyànjú ni? Ó wá dásìkò yọ ẹnìkan wá sọ pé kí wọ́n lè mú 20 whole million naira. Babes, no, no.
Jọ̀ọ́ ṣàánú mi. Tí kankan bá ṣe wọ́n sí, á dàbí ìgbà pé torí pé àwa kọ́ la bí wọn la ṣe fi wọ́n lẹ̀ tó fi lọ bí jóná òun. Ó dà, jẹ́ ká ṣe báyìí. Tó bá yẹ pé 20 million yẹn pọ̀ jù, ó dà, ìwọ mú 10 million, kí n fi 10 million kù, jọ̀ọ́. Ṣàánú mi.
Babes, see, I want you to think from my own angle. Kí ni gbogbo eléyìí náà? Ṣé àṣìṣe owó náà ni? Ṣé àṣìṣe owó náà ni? O fẹ́ scoop out ₦10 million lórí àwọn ọmọ tí ò ṣe pé bí pé èmi ni mo bí wọn àbí pé wọn ló bí wọn. No, now, they don't do things like that now. Ah, ah.
Ó dà.
See, let me tell you something. If I'm going to do this, I'm doing this because of you.
I know. I know, please. Please, please.
Well, you don't have to bring any part of the money out. My sort everything.
Màá sort gbogbo ẹ̀.
Sort out.
Thank you. I love you.
Olóyè lọ̀rọ̀ yìí bá wí.
Thank you.
Olóyè lọ̀rọ̀ yìí bá wí. Olóyè lọ̀rọ̀ yìí bá wí. Ó gbọ̀ngbọ̀n ó gbòye o. Tó fún mi kò ká o.
Who does that? Who does that? Ẹ sọ pé ẹ kidnap ọmọ, ẹ̀yin kidnapper, ẹ kidnap ọmọ, ẹ wá sọ pé òkè ẹ fẹ́ gba ₦20 million. You mentioned an outrageous money already and ẹ sọ̀tẹ̀ asọ̀tẹ̀ the next ẹ fi èkú ọmọ fi ránṣẹ́ sílẹ̀. Kí ni? Ah ah, kí ló lè tó yẹ ṣe bí mi ẹ̀ ti lọ́jọ́ wá bí mi ẹ̀ ti understand tá a jọ sọ pé òkè oníwà mú 10 million wá bí màá mú 10 million wá bọ̀dẹ̀ ní pé òkè ìwọ má worry o,
No, kids, we have to sort this thing out and.
These people are wicked.
Ah. No, now, no, now, they shouldn't do that now. Ah, you wá pa mí lọ́mọ. I mean, you wá pa ọmọ tó wà ní kí ẹ̀mí. For what? For what am I struggling for? What am I struggling? Who does that? You know, ah, ayé mi, ayé mi. Ah, ah, ó dùn mí, ó dùn mí, ó dùn mí.
Mo yẹ bẹ́ẹ̀ sọ̀rọ̀, mo ti mí sọmọ yìí.
Ah, oh, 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 ah.
Ti mí jẹ gan. These people are wicked.
Ah, odidi ọmọ, odidi ọmọ ṣe bí kidnapper lẹ́pẹ̀rẹ̀ ayé. Ẹni mo ti ẹ mọ pé nǹkan tẹ̀ ẹ ṣe jẹun lélẹ̀. Ẹ sọ pálápàtà nìyí, ẹ sọ why?
Mi mọ̀ bóyá mo lè sùn nílé. Because gbogbo àti bá ti díjú mi báyìí. Ọmọ yẹn mo rí.
Ah!
I miss you, my baby.
Tó fún mi kò tà o, adìyẹ ń sunkún ẹlẹ́yìn. Ẹni tó lórí kò ní fìlà o. Ẹni tó ní fìlà kò lórí àti fìdè òye. Ọ̀rọ̀ yìí gbọ̀ngbọ̀n ó gbà fúra.
Hello? Okay. No, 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 no. Má fọwọ́ kan o. Má fọwọ́ kan. Èmi àti ẹ̀ ní ọ̀rọ̀ láti sọ náà. Tá bá ti wá sọ̀rọ̀ yẹn tán, kó tó bá ti wọlé, má fọwọ́ kan o. Mò ń bọ̀. Fún mi bíi 10 minutes jẹ́ freshen up, màá mò ń bọ̀ nsìn. All right.
Hello. Okay. That's fine. Ṣé mo nǹkan tẹ́kan máa ṣe fún wa ni? Ẹ máa bá wa máa tẹ́ ò gbogbo movement ìyàwó yín, gbogbo orin sí wọn, gbogbo nǹkan tó bá ń ṣe, ẹ bá wa máa ṣọ́ wọn, kẹ́ máa fáwa update. Èmi àtàwọn boys mi náà máa swing into action now. Okay. Ẹ ṣé gan. All right.
Ẹ ṣàánú mi o. Kí ni mo wá ṣe ń bí? Kí lẹ gbé mi wúwo lẹ gbé mi wá sí yìí o? Lábẹ́ igi nínú omi. Ẹ̀rọ tí kò tí mo wà, ẹ ṣàánú mi. Ẹ jẹ́ kí n máa lọ lé wa, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Ikú mi o. Ẹ̀yin mi. Ó ti rẹ̀ mí o. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Number one. Hey! Tó bá dún bẹ́ẹ̀.
Mama. All right. 1 minute. Jai.
Bàbá.
Ìyàwó máa yẹ wá.
Wà á kéré mẹ́rin.
Ẹ jọ̀ọ́, kí ni mo ṣe fún yín? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa lọ lé.
Ee, mi ò láìkẹ́ o. Ẹ́ ló pariwo.
Ẹ̀rọ tí condition tí mo wà, ẹ jọ̀ọ́.
Condition lórí burúkú wo nìyẹn? Ah!
Àlàyé gbóhùn ẹ wálẹ̀, ohun ẹni mò ń gbọ́ látẹ̀kùn, ṣé o mọ̀ fáwọn ekele wà ládùúgbò àkáhùn lẹ́nà.
Oh, sẹ́yìn bọ̀dì. Eléyìí máa fẹ́ wá gbé.
Sister mi, sister mi. Ọlọ́run tiẹ̀ ṣe o. Ẹ ṣe tẹ̀ wá gbà mí lẹ̀. Báwo lẹ ṣe mọ̀ pé mo wà níbí?
Shut up! Ta ni sister ẹ̀? Ó mà ṣe o.
Sister mi.
Ìwọ.
Ìwọ ò ṣẹ̀ mí, ò ṣẹ̀ mí, ṣùgbọ́n òun bá mi fọkọ̀. Àbí ṣé o rò pé mi ò mọ̀ ni? No, ṣé o rò pé mi ò mọ̀?
Ah, bíbá ẹ̀ ló ṣá mo ti ṣá.
Kí ló dé tó ń kó guiding property mi ní gbogbo ẹ̀ wá jẹ́ kí n gbówó lé ṣe.
Mo máa stress mi jàre, Bọ̀dé.
Kí ló dé kí n má sọ̀rọ̀? Look at kí ló dé tó ń complain kí ni?
Mo máa ṣọmọ mi léṣe jàre.
Kíkẹ́, má lọ gbé yẹn wá o, má lọ wá rárá. Ọmọ wa, èwo ni ọmọ mi má ṣe ọmọ mi léṣe.
Ó dé nìyẹn, ọmọ mi, ọmọ wa, kí ni ìyàtọ̀?
Ó funny. Hey, but babes, ṣo mọ̀ pé we're gonna have the whole month to ourselves because your sister Tofunmi won't travel for one whole month.
Wow!
Wow!
One month?
One month!
Hey, thank God. At least finally, mo máa lè rójú ọkọ mi ńlẹ̀ every time. Mo máa sọ pé yẹn, baby, jẹ́ ká wọnú yàrá lọ, jẹ́ ká ṣe kíní torí mo tiẹ̀ tí ń wẹ̀yìn méjèèjì.
Mo dẹ̀ mọ̀ pé ara màmá kan ẹ̀.
Ah, ìwọ náà mọ̀, ó tẹ́ ń ṣe nírú condition tí mo wà yìí.
Ara màmá kan ẹ̀. Ó ṣàmọ̀ condition tí mo wà.
So finally nsìn, ọmọ mi máa lè rójú bàbá ẹ̀ ńlẹ̀. Eléyìí tó wà nínú ikùn gan tí ó ti drop, ó máa feel
Ah, ṣó ti how many months ló ti move by?
that's it. Ah, ó rí bẹ́yẹn.
Ẹ̀gbọ́n ẹ̀ ò sáré move by o.
Toró feel presence daddy ẹ̀ ni.
No. Huh? But this is good. Okay, so this time around, I am promising you, mo máa bà ẹ́ jẹ́ in the space of this one month.
Are you serious?
Our routine is sleep, do, wake up, eat, shop, come back and do. Okay? Ó mọ̀ pé time you need láti máa talk.
Ó ṣe
You know, eléyìí máa rí grease this time around.
mọ̀ yẹn àbí? Wait, baby.
Yeah.
So ma change wardrobe mi.
Definitely.
Ó better.
Ìwọ, mo gbọ́ nǹkan tó ń sọ fún tó fún mi the other time tó bẹ̀rẹ̀ pé mo lọ ti ráṣọ. I remember shopping this for you the last time. Mo wá sọ pé ọ̀rẹ́ kan ló gift ẹ kí ni. Yóò ọ̀rẹ́ máa mọ shape ẹ, perfect shape ẹ báyìí.
Then ṣe mọ̀ pé the last time ta lọ fún shopping, ẹ̀yin mi tí lóyún, gbogbo àwọn aṣọ yẹn wọ́n ti tight.
That's in my tight, that's true.
Yeah, so mo ní ìdáṣọ tó free dáadáa.
Makes sense.
Finally.
What is finally?
Yeah.
What is finally?
But wait, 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 wait.
What is finally? What is finally?
Ah, Bọ̀dé, wait.
Wait what?
Gbogbo eléyìí tá à ń sọ ó dùn ún.
Oh,
Gbogbo nǹkan tá à ń sọ yìí dùn. Eléyìí tó wà important gangan jẹ́ ká sọ kó lè yé wa dáadáa.
okay.
Ṣé mo pé àlùkò tá à ń lò fún sister mi, 5 years ẹ ò ní pẹ́ pé o. Do you know that?
True.
5 years ti fẹ́ pé.
True.
Èmi dẹ̀ believe pé Bọ̀dé, we have made money. Ilé ìta ní ti tó. Let's just relocate. Let's go to somewhere. Let's start up our family with our kids, please.
Okay. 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 I get it. I know what to do. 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 Trust me. I'm a drama king. Ṣorí tí Ọlọ́run máa fi lè sọ ẹ́ láyọ̀ tó ti bí eléyìí. Mo máa kàn dájà kan lẹ̀ from nowhere. Ìjà yẹn ò dẹ̀ ní end mọ́. Ìjà yẹn ló máa jẹ́ beginning to the ending of the marriage between myself and Tofunmi.
Are you serious?
And it is going to be a beginning to the beginning of a new life between you and I.
I really can't wait.
Yes, I can't wait myself.
Because trust me, it has not been easy, trust me.
That will be gidi. I know. But babe, so how let me. You're the man here.
Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ mo fi pinnu lọ́kàn mi pé kàkà kéku má jẹ sèse, àwàdànù ló máa fi ṣe. Bẹ́ẹ̀ ni, ṣeré mi tí mo dúró yìí, èmi mo kidnap ọmọ ẹ o. Bẹ́ẹ̀ ni, èmi náà ni mo tún gba 20 million tí mo dẹ̀ tún pa ọmọ ẹ. Èmi mo bẹ́ẹ̀ ni mo kidnap ọmọ ẹ, mo dẹ̀ pa. Bẹ́ẹ̀ ni. Ṣé wàá rí ìwọ tó dúró yìí? Màá tún pa ẹ́. Nítorí pé tí bá pa ẹ́ tán, tó bá sí mọ́, má lè ráyè fọkọ mi.
Sister mi, sister mi, ẹ bá má ti ṣe báyìí fún mi. Ẹ bá má ti ṣe báyìí fún mi. Èmi àti Bọ̀dé àtijọ́ wà tipẹ́. Láti school days, kó tẹ̀ tó di pé ó mì tí rárá kó tó di pé bẹ̀rẹ̀ sí ní fẹ́ra yín lèmi àti Bọ̀dé ti jọ wà tá ti ń fẹ́ra wa láti school. Kò ṣe.
Kò ṣe Kíkẹ́.
Yes, darling.
Mo ń wò pé ìfẹ́ wa yìí mi ò rò bí ó máa last forever.
Ah ah. Bọ̀dé, irú ọ̀rọ̀ burúkú wo ló ń jáde lẹ́nu ẹ̀? Kí ló dé tó fi sọ bẹ́ẹ̀?
Burúkú kan tí ó Wọ́n ti di pé ọmọkùnrin ó ti ní arẹwà obìnrin láfẹ́sọ́nà tí ó dẹ̀ lówó tó máa fi tọ́jú ẹ̀, kí ni ìwọ rò pé ó máa ṣẹlẹ̀? Ẹni tó lówó lọ́wọ́ ló máa padà wá gbà lọ́wọ́ ẹ̀.
Bọ̀dé, ṣó ṣe mọ̀ mí ni? Ìwọ náà mọ̀ pé mi sí nínú àwọn obìnrin tó yẹ pé owó nìkan náà wà after. Ìfẹ́ ṣe kókó, ṣe pàtàkì, mo dẹ̀ nífẹ̀ẹ́, which you know. Mo dẹ̀ believe pé lágbára Ọlọ́run, ìwọ náà máa di èèyàn láyé. You make money. Jọ mi láì bó ṣe ń ronú yẹn at all, I'm not pleased with it. Mo ready láti ní sùúrù, mo dẹ̀ máa support ẹ all the way. Ah.
Kíkẹ́,
Eh.
tí o bá lè ṣèlérí fún mi pé o ò ní fi mí lẹ̀ nígbà kankan àbí lóòrèkóòrè, despite any condition that I am, èmi náà máa wá ṣe ìpinnu fún ẹ pé ìwọ ni màá nífẹ̀ẹ́ till thy kingdom come.
Bọ̀dé, I promise. Ibo ni mo fẹ́ lọ? Ah, come on. Àwọn ọ̀rọ̀ tó ń sọ yìí, ò fẹ́ kínú mi dùn and it's not nice. I promise you, mi ní fi ẹ́ sílẹ̀.
You know, more than anything, I want you to be happy. And that's why I will work really hard just so I can bring out this beauty.
I know, má worry. Ọlọ́run máa ṣe. Ó yá, bá mi ṣe irun mi, máa ṣe lọ.
Èló ló máa san? Mo ti jẹ́ ẹyọ kan o.
Mo enjoy it.
Ẹyọ kan is 150 naira.
Are you doing it well?
So, yes, I'm doing it well.
Ó yá, ó yá.
Kí ni ìwọ náà? Kí ló ń fa mi wá sí kan náà? Oh, ó ti yé mi.
Mi fẹ́ kán gbọ́n nǹkan tán. Owó kúrò jọ, Bọ̀dé, stop it. Ah, kí ló ń ṣe ẹnu? I have something important tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Okay, mo ń gbọ́.
Bọ̀dé, ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ wá important, má ṣe eré rárá. Bọ̀dé, mo fẹ́ kó fẹ́ sister mi. No, wait, wait, wait. Ó ní reason. Ṣòro nígbà kan tí èmi àti sister mi ta jọ ń jáde. So, a wá pàdé pásítọ̀ kan lọ́nà, ó fún wa ní message. Ó sọ fún sister mi pé ẹni ọkùnrin tí ó bá ti lè gun orí wọn báyìí, ẹni yẹn máa ní owó. Àbí anybody tó bá ti date wọn báyìí, even tó bá marry wọn, ó máa ní owó. Yes, I'm serious. And again, tí mo rí relationship life wọn, mo rí pé àwọn ọkùnrin tó ti date rí, àwọn yẹn ò ní ní owó dání tẹ́lẹ̀, but once tó bá ti bẹ̀rẹ̀ sí ní date sister mi, tó bá ti lè bá wọn ní nǹkan báyìí, owó kan máa dé ni. Yes. Owó tí mo dẹ̀ ń sọ yìí kò ṣe owó kékeré o, owó ńlá tó yẹ pé ó máa ń change life èèyàn pátápátá ni. So èmi wá rò pé Bọ̀dé, mo mọ bí nǹkan ṣe rí, mo mọ̀ pé kò sówó anywhere. Mo rò pé bóyá ká dàbí ọgbọ́n.
Kẹ̀kẹ́ ẹni pé ajé ni sister ẹ̀.
Exactly my point. Point conversation wa ẹni. Ajé ni wọn, mo dẹ̀ fẹ́ ká make very good use of it. You understand? So tí wọ́n bá fẹ́ gbọ́n wọn, o get, tó bá ṣàtìráyè wọlé sí wọn lára, torí right now wọ́n go through heartbreak, wọ́n dẹ̀ ti sọ pé àwọn ò fẹ́ ní relationship, but mo mọ̀ pé ìwọ lè wọlé sí wọn lára. Once tó bá ti fẹ́ wọn, owó máa dé. Owó máa dé.
Ẹ wo Kíkẹ́, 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 mo ń rò ó, mo rí pé because ìgbà tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, mi kọ́kọ́ rò lọ́kàn mi pé kí n check temperature, ṣé kò ṣe bí i pé òun run fever or high typhoid, tó fi máa sọ pé kí n fẹ́ ẹ̀gbọ́n ẹ̀. But ìgbà tó wá gbé mi débẹ̀, tó gbé mi débi ọ̀rọ̀ olówó dé, ìyẹn gangan dẹ̀ ló matter jù. Owó nìkan ló lè ṣe.
Owó ṣe kókó.
Kò ṣe, mo máa like láti ṣe, but.
Ṣòrí, ṣòrí. It's just for a short period of time. Kò ṣe pé ó fẹ́ fẹ́ wọn forever àbí anything. Ó kàn máa fẹ́ wọn fúngbà díẹ̀ ní owó tó bá make. Èmi àti ẹ a máa fi jọ lọ síbi kan, a máa lọ start new life.
Mo rò pé ṣáṣe tàlẹ́ mi, ọmọ yìí tá a ti yọ, tó bá lọ dí pé mo bẹ̀rẹ̀ sí lọ ṣe pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀sìn tó bá lọ débẹ̀ nǹkan.
Èmi náà ti rò débẹ̀. Èmi náà ti ń rò pé ah, tó bá fẹ́ra yín for a while, oyún lè dédé dé. Èmi náà ti ń rò, mo dẹ̀ ti ń wo nǹkan tá lè ṣe sí. But before then, a ti máa rí solution sí problem yẹn. Náà ní ní oyún àní jẹ́ kán lóyún, a ṣe máa wo nǹkan lè ṣe. To prevent that.
Ìbò but ah.
Ó gbàgbọ́ ó gbòye ó àyè. Ibi máa dé máa dé.
Bọ̀dá Délani.
Ah!
Bọ̀dá Délani.
Kíkẹ́.
Mo sáà sì mọ̀ pé bíbá iná lè máa wà. Mo fẹ́ rí yín ni.
Ẹ kí ló tó wà pé fún mi?
Ẹ wo, ẹ fọ̀rọ̀ fóònù lẹ̀, ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ kò ń ṣọ̀rọ̀ orí fóònù rárá. Ẹ wo, ọ̀rọ̀ ojúkojú ni.
Ẹ èmi ló ti ń rí, kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ béèrè lọ́wọ́ yín nítorí mo mọ̀ pé ẹ mọ̀ ń parọ́ àwọn nǹkan báyìí dáadáa. Ẹ jọ̀ọ́, tí ọkùnrin àti obìnrin bá jọ ń lájọṣepọ̀, tí obìnrin yẹn ò dẹ̀ fẹ́ lóyún, kí ni nǹkan téèyàn lè lò? Ọ̀rọ̀ yìí ń ṣọ̀rọ̀ ẹ̀rín.
Ẹ nǹkan kékeré nìyẹn. Ó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ rí pé mo tún wò ká kí ló ṣe.
Ká mi lára ni.
Kò lè. Ó kàn jẹ́ pé ilẹ̀ ti ṣú báyìí ni. Torí téèyàn bá fi máa dóko, téèyàn bá máa padà wálé, ewé máa ti sùn. Ewé kan ń bẹ lóko tá lè ṣe. Tá a bá ṣe irú ewé yẹn, a máa fi ṣàgbo ni.
Àgbo, ẹ bá mi sọ̀rọ̀.
Tá a bá ti wá ṣàgbo yẹn tán, bóyá o mú ni o, bóyá o fi tẹ̀bà ni, àbò sè mọ́rẹ̀sì, àbò tiẹ̀ bù sínú ọbẹ̀. Ọmọ káwọn ìlú máa ń rò pé àgbo ṣe bákan lẹ́nu àwọn ò lè mú eléyìí, ò ní taste rárá tó bá fi ṣe ibẹ̀. Ẹni obìnrin tó bá ti fẹnu kàn kò ní bímọ fún dídí ọdún 5, kò tiẹ̀ lè lóyún débi kó fẹ́ fẹ́yìn gbọmọ kan.
Ọdún 5. Ọdún 5.
Ọdún 5.
Ẹni yẹn ò ní lóyún fọ́dún 5.
Ẹ ṣùgbọ́n òun ṣe nǹkan tí irú wọlé lò.
Ìyẹn gangan mo fẹ́.
Ẹni tó bá ti bímọ tán lé ọkọ tó fẹ́ bímọ mọ́, àwọn la máa ń ṣerú ẹ̀ fún. Ṣó ti rí contraceptive àwọn baba ńlá baba wa ni o.
Bó téèyàn bá mu àgbo yẹn, ọdún 5 èèyàn ní ní oyún.
Lẹ́yìn ọdún 5 ló tó tún lè lóyún.
Ó tiẹ̀ ti dà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe. Ìgbà wo lẹ máa ṣe? Ìgbà wo ló máa ready?
Ní kíákíá ló fẹ́.
Bẹ́ẹ̀ ni, ní kíákíá ni mo ti ready.
Ó máa ná ẹ lówó o. Àpátákù tí owó tèṣù, owó tó táwọn aláwo jẹ fún wa, owó ni tó bá ti mú owó yẹn wá.
Ọ̀rọ̀ owó iná ni wàhálà. Bí èlò. A kò dàbí ọgbọ́n ni, sísá mi, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú, ẹ jọ̀ọ́ ẹ dáríjì wá.
Kíkẹ́.
Ẹ jọ̀ọ́ sísá mi, ẹ jọ̀ọ́, ọmọdé ló ń ṣe wá.
Ṣe bọ́ọ̀rẹ́ lọ́nu máa ń máa ń dà ní. Ọmọ ìyá lèmi àti ẹ̀. Kíkẹ́ ò lè ṣeré adúrú nǹkan báyìí fún mi tán. Ẹ kò sí wàhálà, nǹkan tó jẹ lóyún ẹ̀. Bẹ́ẹ̀ ni.
A kò dàbí ọgbọ́n ni.
Ẹ kò sí wàhálà.
Ọmọdé ló ń ṣe wá, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ wo tipò tí mo wà yìí.
Ipò tí wọ́n wà. Ipò tí wọ́n wà.
Sísá mi. Sísá mi, ẹ jọ̀ọ́.
Kò sí wàhálà.
Sísá mi.
Ẹ yanjú ẹ̀.
Sísá mi! Ẹ dúró.
Oya, drop your weapons. Oya, drop, do that there. Tẹ́ bá make any move, gbogbo ìbàlá ọlọ́pàá ti wà. Oya, kneel down on your knees.
Let me help you.
Hey, hey, come here again. Kneel down there. Are you okay? On your knees, my friend. Yes. Easy, easy, oh. Bye bye. Move here. Move here. Oya. Come over. Come over. If you break any attempt, I'll go down. This way. On your knee, on your knee. This way, yeah. Come over. Come over, for many men. Oh yeah, oh yeah. Move this way.
Mama, èmi kàn wá kí wọn ni.
Ṣé mo bá iṣẹ́ rẹ̀ mo fẹ́ kí bàbá yìí fún mi, my friend.
Mo kàn wá kí wọn ni. Do it. Oya, oya, oya.
Move. Come on, move there. Come on. This way, my friend. Move, move, move. Move, move. Move. I said move. You think I'm joking? Move, move. Ah. I said move. Sílẹ̀ jọ.
Ẹ bá mi tì dáadáa, ó lè hàn wá, ẹ bá mi tì kó máa lọ wájú.
Alaye, I'm not joking with you. Oya, move.
Ẹ̀yin ẹ bá lọ síwájú mi ò trust ẹ.
No, you can move. Oya, go, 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 go. Yeah. Bọ̀dé. Oh. Ikú mi o. Oya, pack them in. Move, move, move.
Tó fún mi kò kà ó, tó fún mi kò kà ó, ṣèbélédùmarè lọ́ba tó ń ṣọmọ. Elédùmarè lọ́ba tó ń ṣọmọ fún ni. Bàbá mi lónìí kò dùn kò pọ̀ kò pẹ́ lọ́wọ́. Orí Gbàtà bá lọ ta ò sí láyé, ọmọ níwò lédè ẹni ò àyè. Jẹ̀rọ mọ̀ gbẹ́jọ́. Ṣèbí bí ni wọ́n bí mi, jẹ̀rọ mọ̀ gbẹ́jọ́. Ọmọ tó máa wúlò fẹ́ bí, tó máa wúlò fá, tó máa wúlò fúnra rẹ̀ alọ́ba àyè. Ọlọ́run dákun ṣàánú fún mi, má ṣe mí lágàn ayé o ayé. Má má ṣe mí lágàn ayé. Mo bẹ̀ ẹ́ orí mi, ìrànmọ̀pẹ̀ràn níṣẹ́, ẹlẹ́dàá mi ò àyè. Ibi máa dé máa dé. Ibi máa dé máa dé bẹ́ẹ̀ o. Ibi máa dé máa dé. Ibi máa dé máa dé o o. Ibi máa dé máa dé bẹ́ẹ̀ o. Ayé lọ à ń tẹ̀lé o. Ayé lọ à ń tẹ̀lé o. Ayé lọ à ń tẹ̀lé o. Olóyè lọ̀rọ̀ yìí bá wí. Olóyè lọ̀rọ̀ yìí bá wí. Olóyè lọ̀rọ̀ yìí bá wí. Ó gbọ̀ngbọ̀n ó gbòye o. Tó fún mi kò kà o. Tó fún mi kò kà o. Adìyẹ ń sunkún àìlẹ́yìn. Àgbàdo ń sunkún àìrétè bó tiẹ̀. Adìyẹ